IB Jazz rè o. Kọlọmọ tẹlẹ kẹlẹ kọlọmọ. Kọlọmọ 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 kọ. Kọlọmọ kọ. Kọlọmọ kọlọmọ mo fẹ́ bímọ o. Kọlọmọ kọlọmọ mo fẹ́ gbọ́mọ jọ. Kọlọmọ kọlọmọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Mo fẹ́ bímọ. Kọlọmọ kọ. Kọlọmọ kọlọmọ mo fẹ́ bímọ o. Kọlọmọ kọlọmọ mo fẹ́ gbọ́mọ jọ. Kọlọmọ kọlọmọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Èmi náà fẹ́ fẹ́yìn mi pọ́n mọ́. Èmi náà fẹ́ fọwọ́ mi gbọ́mọ jọ. Ìkòkò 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 wa. Ìkòkò no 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 no. Ìkòkò yìí o. Ìkòkò rẹ̀ gbọ́dọ̀ bọ́ fọ́ o.
Olóńjọ́ ìgbẹ̀yìn ló ń dológun àdá o. Fọlọ́nṣọ́.
Ayé kan lọ́mọ̀mọ́ wa o.
Ló dáadáa, ló dáadáa, ló dáadáa.
Ìkòkò àkúfọ́ ọmọ ti dà kọ́lẹ̀. Ìkòkò àkúfọ́ ọmọ lérò mọ́ o.
Ọ̀kan ni mo bí ẹ máa bá ń lu, ọ̀kan ni mo bí ẹ máa bá ń bá wí, ọ̀kan ni mo bí ẹ máa bá ń nà, ọ̀kan ni mo bí, ọ̀kan ni mo bí. Báyọ̀ kí sí kò dénú ọlọ́mọ o. Directed by Bukola Adeniyi.
Produced by Adeba School of Performing Arts yo.
Lo dáadáa, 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 lo dáadáa.
Ló dáadáa tí mi wí lọ́jọ́ sí, òun ló ti délẹ̀ yóò. Ìyá kan ṣẹ̀rọ̀jú ayé lóde. Òbí ẹ̀fọ́ wọ̀nyí, ẹ má kẹ́ lákẹ́bàjẹ́, ẹ má kẹ́ wọn rà o. Bí kòkò bá ti wá fọ́nkọ́, ó ti dóhùn akọtí, ọmọ ti dóhùn. Kọ́lọ́mọkọ́ kọ́lọ́mọkọ́ kọlọmọ kọlọmọ mo fẹ́ bímọ o. Kọlọmọ kọlọmọ mo fẹ́ gbọ́mọ jọ. Kọlọmọ kọlọmọ mo fẹ́ bímọ, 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 mo fẹ́ bímọ.
Ọkọ mi.
Mo ti ṣetán.
Ó ti ṣetán báyìí.
Mo ti fẹ́ máa lọ.
Nǹkan tí máa sọ fún ẹ ni pé school ló ń lọ yìí. Ṣọ́ra ẹ̀. Má kó ẹgbẹ́kẹ́gbẹ́ o. Ẹgbẹ́kẹ́gbẹ́ ó máa ń ba ìwà rere jẹ́ ni. Ṣé o mọ̀ wípé olóògùn náà kan ni? Kì í ṣeré létí omi. Mo fẹ́ kó o rán arántí ibi tó o ti wá. Kó o ṣọ́ra ẹ o. Alágẹmọ ti bímọ ẹ o. Àìmọ̀ ọjọ́ ó dọ̀wọ́ ẹ̀.
But Mom, why this now? After all, mi ò ṣe máa lọ sí school.
Mi ò sọ wípé o ṣẹ̀ṣẹ̀ ń lọ sí school. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ wípé duty ìyá òun ni láti máa sọ̀rọ̀ fún ọmọ ẹ̀ kó lè gbọ́. Ṣó ti yẹ kó máa tẹ̀ mọ́ létí.
Mo ti gbọ́ yín.
Ìyẹn ni. Báwo dẹ̀ ni ṣebí o ti wà okay?
Mo ti wà okay. Okay ma, love you, Mom.
All right. Kó ṣe jẹ́jẹ́ o, mo sọ fún ẹ o.
I trust ọmọdé yẹn. Ẹ jẹ́ mi sit. Okay, Mom.
All right.
Love you. Yes.
Ìyálájé, ó mà ga jù, àmọ́ nǹkan tá a sọ fún yín ó dẹ̀ kẹ́ ṣe náà. Ẹ́ irú bíi ó yẹ kẹ́ ẹ ti fẹ́ sí i, ó yẹ kó gbogbo wa pátápátá àwùlẹ̀ ní sunlé mọ́ bí àlá kan máa máa mú instead tá a fi mu sí màá yìí.
Ah, ó sì jórí mi ọmọ ògùn àbí bí pé ó mèrò ọkàn mi. Gbogbo bí mo fẹ́ tún ṣe ní ìsìn. Tẹ́ ẹ̀ mọ́ mú nǹkan tútù ẹja ó tó báyìí.
Àmọ́ ju gbogbo ẹ lọ, nǹkan tẹ́ máa ṣe tó máa fi pè wá jù láyé ní kẹ́kọ̀ọ́ bá wá àwọn olóṣó, kẹ́kọ̀ọ́ kó wọ́n wọlé yíbà, iṣẹ́ yẹn á lè complete.
Kí ló fi? Àwọn náà máa sáàbù yìí bó ti ń fi gòlè lẹ̀ náà máa fi kọ́ọ̀pù lè ra ẹ̀.
Pilot.
Olóṣì olórúkú mọ̀wọ́ Sunday.
Ah ah, studento.
Ìyálájé.
Ó ga.
Ó yẹ kó ti yé yín.
Kí lẹ fẹ́?
Ẹ fún mi sí màá. Ẹ fún mi márùn kí ọkọ fi wọ́ọ̀ṣù tútù yẹn kò yé yín. Ṣó pé?
Ó pé. Kí ló tún fẹ́ sí?
Ẹ ti kọ́kọ́ fi èyí ṣẹ̀tú dànù. Ẹ mọ̀ pé skul ò gbójú bọ̀rọ̀ àgàgà skul wa. Àwọn èrè ló kàn ẹ́. Àlàyé kan wojú yẹn ṣá. Ojú lásán ò ṣe é lọ skul àgàgà skul wa. Ẹ ṣe rò pé ojú lásán wo wèrè ni. Ìyálájẹ ẹni tún bọ́ sí kejì. Kí n sáré fi kíni kí n sáré níṣẹ́ rẹ̀.
Yá rọra o. Ha! Ṣé o ṣàmọ̀ṣẹ́ tí kí n tó mú yìí ṣe lásà?
Ẹ̀yin lẹ sọ̀rọ̀. Mo dẹ̀ rò pé ẹja sí ni o. Àbájọ tẹ́ fi ń ta chokomilo mọ́ pàràgà. Ẹ ti
yé
kí ló há yín lẹ́nu?
Ṣé o.
Èló ni?
Owó wọn. Tún máa wá.
All right.
Ọlọ́mọ sọ á o tí mo sì nírú rẹ̀ ń lé sẹ́rọ̀ bọ̀.
Kì í ṣe pẹ́rù bá mi, ó yà mí lẹ́nu burúkú irú ọmọ kékeré yẹn.
Mélòó lára ọmọ?
Tó mu sí màá mẹ́ta tó bá dé skul wàhálà ló máa dálé, ó máa gbójú tíjà mi.
Ẹ̀bọ orí tó ní wóróbo mọ̀ńtà láwọn jọ lójú.
Mi ń lè dààmú mẹ́rin tán.
Ibi tó fẹ́ di club kìíní nísìn.
Mo rò pé gbogbo wa ní ohun tí a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá yé nípa sílébù.
Bẹ́ẹ̀ni sà.
Ta ló lè gbìyànjú àti rán wa létí ohun tí sílébù jẹ́? Ìwọ.
Sílébù ni ègé ọ̀rọ̀ tó kéré jùlọ tèmi lè sọ ní ẹ̀ẹ̀kan ṣoṣo nínú ẹ̀dọ̀fóró ọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ wọ ọmọ ìlọ́dún. Ní ọ̀sẹ̀ yìí, ohun tí a máa kọ́ ni à ń pè ní àṣà àti ìṣe. Kí ni àṣà àti ìṣe? Ta ló lè sọ fún mi? Ẹ arákùnrin, níbo ló túbọ̀? Àti ilé ọ̀dọ̀ tèmi ni. Àléyìn wọn.
Bọ́ọ̀sì bọ́ọ̀sì bọ́ọ̀sì.
Bí a ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ta ni ó lè sọ fún mi nínú yín ohun tí a ń pè ní àṣà àti ìṣe? Wọ.
Ṣé kí ni ẹ̀ fún ọ?
Yeah. Àṣà àti ìṣe can be defined as the àṣà and the ìṣe. Ìṣe. Àṣà ó wà lókè, ìṣe ó wà nísàlẹ̀. Àṣpé àṣà ó láìkí òròmọdìyẹ. Àṣà máa connect ojú ẹ̀, á wò láti òkè lọ́sàlẹ̀ tó lọ gbé adìyẹ.
Bẹ́ẹ̀ni sọ́run kọ́ bẹ́ẹ̀ni kú jábọ̀ kí ló fún fòlù lẹ́nu ẹ̀. Ìwọ kó o tẹ́tí ẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ nǹkan tí o máa sọ.
Ọmọ yóò ní pa mí. Olúwa mi, ẹ believe kò mọ̀, ó mọ̀ o, kò kàn ní àgbékalẹ̀ dáadáa ni. Because àṣà tá à ń sọ yìí, àṣà ni ẹnu ẹ̀ máa ń gùn, tó máa ń gùn ṣọṣọ síwájú yẹn. Ṣé rí ẹnu yìí gangan, òun ló máa fi ń kó òròmọdìẹ ní gbogbo neighborhood, a máa kó lọ sílé àwọn àgùnlá báyìí, a lọ máa pa wọ́n jẹ ní kọ̀ọ̀kan. Ṣé wàá rí àṣà yìí, ó póríṣi mẹ́ta. Àṣà ẹlẹ́nu gúngùn wa, àṣà ẹlẹ́ẹ̀lẹ́ tù ú. Ṣé wàá rí Olúwa mi?
Bẹ́ẹ̀ni kúrú ọjọ́ kan ara ẹsẹ̀ yẹn. Irú àwọn ọmọlé wo lélẹ̀? Ẹ ṣe ní ọgbọ́n ní orí báyìí. Gbogbo ẹgbẹ́ yìí ti wà nílé ìwé ẹ̀kọ́ gíga. Ẹ jókòó sínú kíláàsì pẹ̀lú àwọn ọmọ inú yín, ẹ ní ìrònú bí ẹ ṣe máa ní ìtẹ̀síwájú. Ìsídàkà gbé yín ní ọ̀ntrayà àbí káwọn obìnrin wá kátì yín àtàǹtì yín àǹtí yín náà ni. Ó dáa. Ta ni ọlọ́gbọ́n nú yín tí ó lè fi èsì sí ìbéèrè mi yàtọ̀ sí nǹkan tí àwọn amukun mẹ́kọ̀ọ́ tí wọ́n ń sọ?
Ó yá, ìwọ.
Àṣà ó pín sí ọ̀nà tó pọ̀. Fún àpẹẹrẹ, àṣà ìgbéyàwó, àṣà ìsọmọlórúkọ, àṣà ìfinijoyè, bẹ́ẹ̀ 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 ó lọ síwájú.
Ẹ fún ọmọkùnrin látẹ̀wọ́. Ìwọ, tẹ̀lé mi. Mo fẹ́ fún ẹ ní ìwé tí wàá kọ nǹkan tó máa ṣe lè sójú pátákó tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, bàbá wa ṣàlàyé. Tẹ̀lé mi.
Eléyìí kọ́ ọ́ bá.
Lọ́sẹ̀ tó ń bọ̀ lórí African Magic, ètò tálẹ̀ ṣe.
Èmi náà fẹ́ fọwọ́ mi gbọ́mọ jọ. Ìgògó, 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 ìgògó wa. Ìgògó no, no, no. Ìgògó yìí o. Ìgògó rè é. Gbọ́dọ̀ bọ́ fọ́ o. Olóńjọ́ ìgbẹ̀yìn ló ń dológun àdá o. Olóńjọ́ o. Ayé kan lọ́mọ̀mọ́ wa o. Etílẹ̀ pé méjì rárá o. Tó bá ti lo tìyẹ olónú.
My dear, báwo ni?
Ẹ kúlé mà.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Sọ̀rọ̀ náà.
Ṣe bó lórí bú Mr. Kọ́lá ni tó ń kọ́ wa ní Yorùbá. Ó kàn lọ nà mí láì ṣe nǹkan kan fún
Irọ́ ni. Wàá kàn déédéé náà ẹ̀ láì jẹ́ pé o ṣe anything fún. Kí ni ìwọ ṣe?
un. Ṣe nǹkan kan fún un. Mo kàn dé class láàárọ̀, mo ní ẹ káàárọ̀ sá o. Àfi why, why, why? Ọpẹ́lọpẹ́ àwọn ọ̀rẹ́ mi tí wọ́n gbà mí kalẹ̀.
Àbórí ẹ̀ yìí ni. Ah, ó kàn déédéé náà ẹ̀ ṣá. Àbí nǹkan ṣe ọpọlọ ẹ̀ ni?
Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn ni o, kò bá ti pọ̀ mọ́ yín o. Ẹ bá ti di.
Kí ló ń ṣe? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń jẹ yó? Orí ẹ̀ ò pé ni. Kò mọ̀ pé ẹni tó bá nà yẹ̀kú, ó máa rí jà àgbẹ̀. Kí ló nà ẹ̀ fún? Bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti ní problem láti ilé tàbí tó bá ti ní problem pẹ̀lú authorities, wọ́n á fẹ́ tẹ̀ láti máa vent spleen wọn lórí students. Irú rubbish wo nìyẹn? Orí Mr. Kọ́lá yẹn ò pé o. Kò lé o. Tí ilẹ̀ bá ti mọ́ lọ́la, èmi àti ẹjọ́ máa dé school ni. Mo máa lọ report Mr. Kọ́lá òun fún principal ni. Irú rubbish wo nìyẹn? Tí o bá wọ̀, máa mú ẹ kúrò school yẹn. School one South Africa, school one Kútọ́nù. I will take you over there, put you in boarding house. Ah, kí ló dé? Schools wà ńbẹ̀ tó tún better ti Nàìjíríà, àwọn tó tún ká patronize ti Nàìjíríà, wọ́n fẹ́ máa ṣe rubbish. Irú nonsense wo nìyẹn? Tí Mr. Kọ́lá náà wá fi jófin. What rubbish, what nonsense! That's bad. Ọmọ ọlọ́mọ láìṣẹ̀ láìrò.
Ẹ wo, ẹ make sure pé wọ́n lé kí wọ́n sákẹ̀ kúrò school yẹn ni o.
Ìwọ fẹ́mi àti Mr. Kọ́lá sílẹ̀, á fi tèmi jófin. Hello sir.
Hello, mami Fọlọ́runṣọ́.
Ọmọ mi délé lánàá. Mo dédé rí gbogbo ẹ̀yìn ẹ̀ pátípátí. Ó ní one stupid Mr. Kọ́lá kan, òun ló na òun láìṣẹ̀ láìrò. Ó náà kàn wọ kíláàsì ni. Wípé ló bá dẹ̀rẹ̀ sí kẹgbàá mọ́ òun. Ẹ wọ, jẹ́ kí n sọ fún yín. Ẹ kìlọ̀ fún Mr. Kọ́lá yẹn o. Tí o bá fẹ́ kí n lọ report ẹ̀ ní Ministry of Education, màá bá dé ọ̀dọ̀ governor. Tó bá ti nà àwọn ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ tèmi ló wá fi wá gbódẹ́kun.
Tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ lọ rèé ṣe sùúrù dáadáa ni. Okun ò ní wó rúrúrú káwa rúrúrú. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ẹ̀kọ́ gbóná, ó ń fẹ́ sùúrù.
No, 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 ẹ má bẹ̀ mí sà. Ẹ jọ̀ọ́ tó lọ́nà, ẹ má bẹ̀ mí. Mi ò ní sùúrù o, mo kàn ní kí n ṣàlàyé fún yín ni. Ìjọ tó bá tún na ọmọ mi, tẹ bá rí bí ẹ gbogbo èèyàn ọmọ mi ṣe rí. Ìjọ tó bá tún na ọmọ mi, tí ọmọ mi bá délé, ah, á rí mi wò níjọ́ náà bí ìran.
Ṣé bí n tẹ́ mú ọmọ ń wá sílé ẹ̀kọ́ sí ni pé kó lè kẹ́kọ̀ọ́? Àní ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù sẹ́. Tọ́gá yẹn bá dé, á jọ sọ̀rọ̀.
Èmi ò bínú, mo kàn ní kí n ṣàlàyé fún yín ni kẹ́ bá mi wọ̀ ni. This is the first and the last time tó máa na ọmọ mi. Níjọ́ tó bá tún dán wò, níjọ́ tó bá tún dán wò, màá ṣó ara mi fún un.
Àní ẹ ṣe sùúrù sẹ́. Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún káyìn náà kẹ́kẹ́ kìlọ̀ fún gidi. Mo ti gbọ́ o, ẹ ṣé. Ẹrú pé mo bá yín ṣeré ni.
Ọ̀gá, wọ́n sọ pé ẹni kí n yọjú sí yín ni sà.
Ẹ̀ ń tí mo pè ọ́ sí, òun náà ló bá mi lórí rẹ̀ tí mò ń sọ̀hún. Ìyá Fọlọ́runṣọ́ ló pè mí tá a jọ ń sọ̀rọ̀ yẹn. Ìwọ náà sì mọ̀ pé oríṣiríṣi ni òbí tí èrùn bá sì ń jẹ ará àdúgbò ẹni, àtàǹpàkò ẹni là á sọ. Ẹ̀kọ́ gbóná ó sì ń fẹ́ sùúrù lórí ọ̀rọ̀ Fọlọ́runṣọ́ àtìyá ẹ̀. Yóò wù mí kó o rèé ṣe sùúrù dáadáa. Ó ti gbọ́?
Ẹ ṣé gan ọ̀gá, gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo gbọ́. Mo dẹ̀ lè fi dá yín lójú pé gbogbo ẹ̀ ni màá múlò. Ṣùgbọ́n ọ̀gá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹnikẹ́ni tó bá dìtàkìtàn yóò bá ayò ṣọ̀tá.
Ọmọ aráyé máa lé, ọmọ aráyé burú o.
Ṣé o tún ń bínú náà ni? A ní kó ṣe sùúrù.
Ọmọ aráyé máa lé, ọmọ aráyé burú o.
Jáde bẹ̀rẹ̀.
Ṣé ìwọ ní sanwó tó ṣẹlẹ̀ fún mi?
Mo ní o relax.
IP Jazz rè o.
Àwọn gáyèsì mi ló fẹ́ pàdé ẹ̀. Alpha.
Ajáde kí wa ṣáàkì ń ṣọ̀tá ẹ̀.
Kí wọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Ó bọ̀ ní ṣẹlẹ̀ ló wá jẹ́ mi. Èmi ni mo ní kó bá mi pè é, kó get. Ó ṣàmọ̀ pé ní class àwa ẹ̀ náà ni. At last time tó bá yìí ṣẹ́ẹ̀kì www.awonomotonso.com, àwa ni pínrín kò sóṣì, ara wọn ló ṣì wá. So níwọ̀ tó dẹ̀ wá jẹ́ ọmọ tí ó brilliant, tó dẹ̀ beautiful gan ní class, tó dẹ̀ jẹ́ pé ó wà social, máa wo ti olórí burúkú bọ́ọ̀yì tó máa ń fi búrẹ́dì kóyin lómi ọbẹ̀ yẹn o. Àwa la máa ń kọ́ ní nǹkan tó ń.
Kí ló ṣẹlẹ̀?
Yes, wọ́n á ti rí bẹ́ẹ̀ pé ọmọ tó tún wá já ni ẹ, ó sharp, tó ẹ̀ náà ló ṣe jù. Èmi náà dẹ̀ ṣe kí ni màá jù padà. Ọmọ tó sharp bóyá máa ń ṣe nìyẹn. Èkó State ló yẹ kó wà, ó ti yẹ. Ojú tèmi mọ ohun tó yónú ni mo ṣe decide láti ṣe kí ni kí n jẹ́ kó mọ̀ lọ́wọ́ kan pé mo like ẹ̀. Gbọ́dọ̀ ṣe dá toothpick yìí, kéèyàn bá jẹun tán báyìí, kéèyàn kan gbé kó máa fi àwọn àna máa yọ gbogbo ẹ̀rùn tó wà bẹ́ẹ̀ ni. Lọ́wọ́ kan mo like ẹ̀, jẹ́ toothpick mi forever. Oh baby, ó ti gbà nìyẹn. Àwọn ó mọ̀, no, ó mọ̀ pé yàtọ̀ sípa ju òun lọ, senior òun la jẹ́. Ọlọ́run kọ̀ọ̀kan bó ṣe kọ́ ni káyọ̀ kò ṣe pé bó ṣe ó yẹ kí n wà medical doctor báyìí.
Ṣé mo pé orí yóò pè? Tẹ̀lẹ̀ ṣe ga tó báyìí, bẹ́ẹ̀ lẹ ṣe gọ̀ tó. So ìwọ fẹ́ fẹ́ èmi? Ẹni tó ṣe pé definition àṣà wọn ní kẹ́ sọ, orí ni wọ́n béèrè lọ́wọ́ yín, irun lẹ́ ń sọ. So ìwọ fẹ́ fẹ́ èmi? Èmi tó ṣe pé lọ́ọ̀yà ni mo fẹ́ ṣe tí má dàgbà. So ọkọ tí máa fẹ́ lélẹ̀. Ṣé wàá jẹ́ kí wọ́n sọ di kankan fún yín? Ẹ jẹ́ kí lè jẹ́ the first and the ever last time tẹ́ máa tún ever pè mí. Ṣé ẹ̀ kí n ronú ni? JS3 mo wà ń gbà tẹ́ wà lẹ́sẹ̀ three. A máa ti jọ wà ní class mà ní. Ẹ lè gbọ́n mọ́. Ṣé wàá rí tẹ́ bá tún tọ́ láti pè mí? Ṣé rí kínní? Kínní máa fi fà yín máa sún papọ̀. Idiot.
Wà á bí sí máa lọ. Ọ̀rọ̀ òmùgọ̀ ló ń sọ di ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìnà. Ṣé torí pé kíláàsì tí a sọ pé àwọn ọmọ definition àṣà, ìwọ náà à ń gbọ́ wo àṣà yẹn, àwa gọ́gọ́ la mọ̀ àbí àwọn kan gbé ogun bọ́ọ̀lẹ̀.
Ṣé o mọ̀ ọ̀kan? Kí ló ṣe é tún kẹ́?
Kò lówó ẹ fún mi. Wàá wá bọ̀dá kíláàsì.
Kò ní dáa fún mi. Kò ní yẹ yín, kò ní yẹ bọ̀dá tẹ́ jẹ́.
Ọmọ irú dùn.
Tẹ́ bá tún try next time tẹ́ bá pè mí, ẹ orúkọ yín gan máa change ẹ fún yín. Ẹ̀yin idiot, bóyá tẹ̀ rí lè. Iṣẹ́ lówó tẹ̀lé àpótí ẹ̀ wá sí mi. Wọ́n ṣe bí ẹni tó ní ẹ̀ ti dàrú. Ẹ má pẹ́jù bẹ́ẹ̀ yẹn o, because olè ń jà lérí àwa.
Ó máa ti lọ.
Tẹ́ bá pẹ́jù máa pariwo lè léyìn lórí. Ẹ tí lọ.
Ah, Múyìwá, ò tẹ́. Ah, ó tún wá dá tẹ́, ó tún mú èmi náà mọ́ra.
Èmi lọmọ abẹ̀bẹ̀ yìí, ọmọ abẹ̀bẹ̀ tí ò ní wájú tí ò ní lẹ́yìn, àfi tẹ́ẹ́rẹ́ bíi toothpick ẹ, àfi bíi needle tó fi ń ránṣọ ló sọ̀rọ̀ sí tóbi.
Ẹ bọ̀ mú ìwà má rí ẹrù náà, àwọn tá a mọ bá yẹn ń ṣe ní gbòòrò.
Ẹ kò máa ẹ kò sí wàhálà.
Lẹ́bù yẹn. Àfáyò àmọ̀wé.
Oh,
Rape? Ṣàlẹ́wà. Ọ̀rọ̀ àwọn boys dẹ̀ yà mí lẹ́nu ṣá. Well, ó dàbí pé mi ì tí ì ráyè tiwọn. Jẹ́ kọ́kọ́ yanjú ti. Hello, doctor. Alpha. Ok, ẹ ti flush ẹ. Ẹ ṣé gan ni. Èmi kankan ń bọ̀ bẹ́ẹ̀ yín sìn. Ẹ ṣé, God bless you.
Ọ̀gá, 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 ẹ rà ọ̀gá, ẹ rà sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ rà sà, yes sà, ẹ rà sà.
Mr. Kọ́lá, ẹ pẹ̀lẹ́, abúṣe àná, ẹ pẹ̀lẹ́.
Ẹ ọ̀gá, ẹ jọ̀ọ́, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan ní sà.
Kí ni?
Mo bá lẹ́tà kan lórí tébù mi tó ń sọ̀rọ̀ ń pa àwọn ọmọ iléèwé wa kọ̀ọ̀kan tí wọ́n ṣe mọ̀nàmọ́ná ni.
Lódodo ni, ó yẹ kí lẹ́tà yẹn kó ti dé ọ́fíìsì ẹ̀ ṣáájú àná. Títorí àwọn ọmọ kan wà láàrin àwọn ọmọ iléèwé yìí tó ṣe pé ìwà tán hù, ìwà tí ò dáa, tí ò sùn rárá ni, ó sì lè ba orúkọ iléèwé yìí jẹ́. Pàápàá báyìí o, ìjọba gangan fúnra rẹ̀ wọ́n ti wá gbégbèsè lórí irú ìwàkiwà bẹ́ẹ̀. Ìtorí ìdí èyí ni lẹ́tà yẹn ṣe dé ọ́fíìsì ẹ̀ lánàá.
Ah, bẹ́ẹ̀ ni ọ̀gá, ah, ó yẹ ká ní ọmọ ẹ kúrò léwe ni. Kí lorúkọ àwọn ọmọ ilé, kí lorúkọ ara wọn ganan? Òun kan Fọlọ́nṣọ́ Ajíṣefínní, mú ìwà àjànàkú àti Mìtíù Akéré àbí nǹkan. Ọ̀gá, kí n má parọ́ fún yín, ó yẹ ká lé àwọn ọmọ yẹn kúrò ní ilé ìwé yìí ní kó tó pé wọ́n bọ orúkọ ilé ìwé yìí jẹ́.
Bó wá ṣe pé bó ṣe rí nù. A ti gbégbèsè, ìwé sì ti dọ́dọ̀ yín, ẹ lọ gbégbèsè lórí ẹ̀ kíákíá.
Sister mi, sister mi, sister mi, wọ́n ní tí eegun ẹni bá jóore, orí máa ń yá ọlọ́kọ̀ ẹ̀. Ẹ mọ̀ pé òrò tó ń lọ níwájú báyìí, ìṣe ló ń kìlọ̀ fọgbẹ́ni pé kó bá ṣàfihàn. Bálára bá máa wí, bàjẹ́rù bá máa sọ, tológìnní ni wọ́n ń wí fún un. Sister mi.
Túnjí, ó máa gọ̀ ọ́. Ṣé mi náà ló ń pariwo sọ̀rọ̀ fún? Ṣé tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, o need láti pariwo ni? No, I'm only asking. Must you shout on me?
Ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí ọlá ọmú kan náà tèmi àti ìjọ mú dàgbà kò ní jẹ́ kí n rí nǹkan tí ó lè pa yín lára tàbí tó máa ṣe ní ṣùtá kí n má sọ fún yín ni.
Good. So, okay, kí ló fẹ́ kí n ṣe?
Sister mi, ràn Fọlọ́runṣọ́ yìí. Ẹ̀gbọ́n mi, ẹ ti bà Fọlọ́runṣọ́ jẹ́. Ẹ kẹ́ Fọlọ́runṣọ́ dáadáa, kíkẹ́ yẹn ti pọ̀ jù. Èmi ń sọ ti tèmi o, ó ní mo ṣe ń tẹnu mọ́ kan o. Ṣé ẹ mọ̀ pé ọlọ́mọ kan ṣoṣo kò fi taratara kúrò lágàn ni?
Jẹ́ kí n sọ fún ọ, Túnjí. Sórí nípa ọ̀rọ̀ tí Fọlọ́runṣọ́. Ọ̀pọ̀ lọ́rí tá a bá débi ìrù, ó ní ká fò ó. Ìwọ ò gbọ́ nǹkan táwọn àgbàlagbà máa ń sọ ni. Wọ́n ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, màá kúkú fẹ́ kan bí ọ̀kan ṣoṣo ọ̀gá. Màá rí nǹkan yán aráyé lójú, màá rí nǹkan gbéraga. Túnjí, nípa tọ̀rọ̀ Fọlọ́runṣọ́, wàá fi ibẹ̀ lẹ̀ wá gbójú ni. Jẹ́ kí n kẹ̀ ẹ́, jẹ́ kí n gẹ̀ ẹ́. Ó mọ̀ kóun nìkan ṣoṣo ló wà lọ́wọ́ mi ni. Náání náání náání, ohun tá a bá nílà náání. Ṣé mo ti kẹ́ ni? Ẹ gbà mí. Ṣé mo ti kábùrú? Ṣé mo ti kẹ́ ni? Mi tí ì kẹ́ ẹ̀.
My dear, jọ, kí ló tún fẹ́ sọ? Because mo ní meeting.
Ìkòkò àkúfọ̀ o, ó dèrò àkìtàn o. Ìkòkò tó fọ́ o, ó ti dèrò àkìtàn o. Mọ̀nàmọ́ná yálùgì.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọjà rè, ẹ káàbọ̀.
Ẹ̀yin ni mo wá rí sà.
Ẹ̀hẹ́n, sí ò sí o?
Wọ́n ní bí sòbí ò bá dégbò, olúgọ̀bí là ké sí. Ewé tó bá sì méjú àrùn olú máa ń bẹ̀ wò. Àwọn ọmọ yìí kan tọwọ́ bọ̀ mí lẹ́nu, mo dẹ̀ máa gé wọn jẹ.
Alàgbà, níta ń sọ yìí kò fi ti gbogbo ara yé mi. Nítorí bá ṣẹlẹ̀ gangan, ó ní ká ẹ sọ.
Àwọn ọmọ iléèwé yín mẹ́ta, wọ́n fipá bá àbúrò mi lò. Mo sì fẹ́ fi ojú mi, mo fẹ́ fi gán ni wọn. Tó wọ́n ní tí ojú bá ń ṣe pin, a máa ń yọ báyìí, àfihàn ojú ni.
Èwo nínú àwọn ọmọ yẹn o? Torí pé àìmọ́lè ká mọ̀ yẹn abẹ́ ìmọ̀kọ wọn.
Fọlọ́run ṣọ́
Ẹ ṣe sùúrù. Tó bá ṣe pé lórí èèyàn àìní igi lóko ká má mọ èso rẹ̀. Lórí ọ̀rọ̀ eléyìí tẹ̀ ń wí, ìgbésẹ̀ tí ń lọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí wọ́n ní tí bàtà bá ti ń ró panlápanlá, ó ṣe tán tí ọ̀yà ni, a sì gbọ́dọ̀ wọ́nà láti wá gbòdẹ́kan fún un. Ẹ gbọ́dọ̀ gbọ́.
Mo fún yín ní ọ̀sẹ̀ kan kí n fi rí ìgbésẹ̀ tẹ́ máa gbé lórí ẹ̀. Ṣe rí ẹ̀gbọ́n mi, senior military officer ni. Màmá ọmọdé yìí, a senior advocate of Nigeria ni o. Èmi tẹ̀lé ń wò yìí, mo ní license láti gbébọn, mo dẹ̀ ń gbé rìn. Tí àwọn ọmọ ìtọ́ bá cross me, I will get them off. I mean it.
Ẹ alàgbà, ẹ ṣe sùúrù, á gbégbèsè lórí ẹ. Ẹ gbúrò gbọ́, ẹ ṣe sùúrù.
Yálùgì oró wọnú ìlú o. Ìtìjú bí aṣọ àkísà ńlọ́mọ rí o. Ó dọ̀rọ̀ àgbààgbà o. Ó dẹrù fọlọ́gbọ́n. Ó dọ̀wọ́ àwọn àgbà o.
Hello, Mutiu. Ṣé ẹ̀yà wèrè? At least ó yẹ kẹ́ ẹ ti débí náà. Wèrè ni ẹ. Ṣé ti mọ̀ sí? Gbàgbéjọ́, mo ti sẹ́tù gbogbo yẹn. Ah, wo mo sọ fún wọn pé a ní competition ní school mi. Ẹ̀ wọ́n dẹ̀ ní ẹni tó bá wù ní kó wá. Ẹ̀ mo náà wá fẹ́ mọ kàwé ilé là ṣe lọ. Ẹ̀yà kò trust. Wo fi tiẹ̀ lẹ́ o. Ah, wo tí yóò bá ti ṣe kí a mọ̀ bọ́n tiẹ̀. Ah, inú ilé ti bọ́ọ̀ jù náà. Ọ̀yà, mo mọ tiẹ̀ bẹ́ẹ̀. Olóṣì. Ah, mo dẹ̀ dúró dè wọ́n látàárọ̀. Ká lè pè wọ́n báyẹn. Olóṣì lọmọ mi tí ò yẹn. Ó lè dáa fún yín.
Ó ti wá da báyìí, ó da ibi tẹ́ sún mi dé yìí. Ẹ ṣe ẹ ṣàtìrí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Èmi mi ò dé yára mi brain, èmi mo lọ ń ṣàfarawé. Ó yẹ kí n dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó máa ní bẹ̀rẹ̀ tí ò ní fi ń lópin. Ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ́ sún mi sí. Oh my God, tó bá yẹ pé mo sharp, tí mo sharp àsọmọkùnrin, ṣé kò yẹ kí n mọ̀ pé ibi tẹ́ ń tì mí sí ọ̀nà parun ni? Ọ̀nà parun lẹ tì mí sí náà. Ẹ ó ti wá ṣẹlẹ̀ báyìí sìn, ó ti ṣẹlẹ̀. Ó ní wọ́n ti suspend wa ní school yìí. Kí la fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi kí la fẹ́ ṣe tó láti forí jálẹ̀ agbọ́n, agbọ́n dẹ̀ ti ń ta wá. Kí ni solution?
Òbí ọ̀rẹ́, tọ́rọ̀ bá sì ti rí báyìí, ọ̀nà àbáyọ ló kù. Mo rò wípé Ìbàdàn yóò fẹ́ gbé wa mọ́. Ẹ jẹ́ ká shift kúrò ní Ìbàdàn ká lọ sékòó, torí mo lọ́rẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ tá a lè farapamọ́ síbẹ̀. Wọ́n dẹ̀ ní Èkó for show, Lagos for action. Mo dẹ̀ nígbàgbọ́ pé kò ní séwu.
Èkó, Èkó, Èkó State. Má máa sọ̀rọ̀ Èkó létí mi mọ́, bí tí ẹ fẹ́ máa gbọ́ ni. Ah! Ládùn gbogbo ìròyìn tó ń mú wá bá wa lọ́rọ̀ Èkó pé Èkó omi ló kún bẹ̀, gbogbo ilé tó wà lẹ́kọ̀ọ́ pátápátá bóyá ló tó 20. Ah! Èkó jẹ́ pé gbogbo omi, omi ni, omi ni lọ́tún lọ́sì, omi ni lọ́tún lọ́sì. Ká wá wọ mọ́tò sí ká gbé kó lọ. Tá bá dé kó tán, àmọ́ bí tá máa rìn sí, ká lọ rìn ní ọwọ́ alẹ́, ká lọ já sínú omi láì ṣe àwọn ìlàjẹ á lè wẹ̀. Ah! Ọlọ́mọ ẹ̀kọ́ lu ẹ̀kú kú omi nà.
Ẹ bọ̀ sórí ọ̀rọ̀ tiẹ̀ náà la ṣe máa tẹ̀lé.
Because nísìnyí àwa là lè rìn, a lè jáde, à ń sá pamọ́. Nǹkan tẹ́mi suggest ni pé bóyá ká lọ sí abúlé wa, village wa tí mò ń sọ. Ìta bá débẹ̀, ó dá mi lójú pé tá a bá fi máa lọ ọjọ́ 2, ọjọ́ 3, ẹ̀yin kan ti máa get used to it, kò sẹ́ni tó máa fẹ́ kúrò mọ́. Ẹ jẹ́ ká lọ sí village wa.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, bó ni a ṣe fẹ́ ṣe pẹ̀lú àwọn òbí wa? Torí I love my mom.
Ẹ ṣé mi hate mummy mi ni? Ẹ kò sẹ́ni tí ò like mummy ẹ.
Èmi gan nífẹ̀ẹ́ àwọn òbí mi ju tiẹ̀ lọ, ṣùgbọ́n jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ọkùnrin ni wá, kì í ṣọmọdé mọ́. Bá tiẹ̀ ní kó pẹ́ ká tó wọlé ìwé ọ̀hún, àìlójútì wa náà ni a ti ju skul gan lọ, àjò lọ, òun rèé, irun gbọ̀n rèé, irun gbọ̀n rèé, irun gbọ̀n rèé lẹ́nu mi. Àdẹ̀ ìwà ní secondary school, àyèwé kan ṣe kan náà ní àmọ̀wé. Ẹ́ wo, àwọn Yorùbá máa ń sọ kinní kan, wọ́n máa ń sọ wípé ẹni tí ò bá sọnù kò ní sọnù.
Ọ̀rọ̀ yẹn gangan nìyẹn. Ẹ wò, ṣé gbogbo àṣà àtijọ́ agbé ti ká lọ ni?
IB Jazzy rè o. Lẹ́wọ̀n tí lọ́kẹ́rẹ́ kọlọmọ. Kọlọmọ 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 kọ́. Kọlọmọ kọ́. Kọlọmọ kọlọmọ mo fẹ́ bímọ o. Kọlọmọ kọlọmọ mo fẹ́ gbọ́mọ jọ. Kọlọmọ kọlọmọ.
Mo fẹ́ bímọ. Ó ti dá báyìí náà.
Láì tí wàá láì ṣòkù.
Òun ni láì ṣòkú bá a gbé báàgì wa jọ.
Ẹ farabalẹ̀ jàre.
Wàá mọ̀ bá wa o.
Ẹ wá, ẹ wá, gbàtẹ́ náà sìn, ṣé pọ́pùsì yín kọ́ létí bíbà? Ẹ náà ń ṣe bí tòótọ́. Wo ó nìyẹn kó bá a gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n.
Ẹ wá jàre, èwo gan ni èwo lẹ̀ ló lẹ̀ fún àjọ sọ̀rọ̀ 500, ẹ fún mi ní 200, èwo ló gan ló dé yín mẹ́ta, ẹ wo bí tẹ́ gbé mi wá nà láì ṣe sókà.
O òótọ́ ló sọ. Wọ́n tí wọ́n náà bá fọpọ̀ lọ inú wò wàá gbé ibi tá a ti ń bọ̀ ó jìnnà. Kò dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ náà làá náà ti ń bọ̀, ibi tá a ti ń bọ̀ ó pọ̀ gan, adẹ̀ ti náwó àti nára. Nǹkan tó wà nílẹ̀ kí wọ́n náà gbà kó fi sára ó ti
Àlàyé má fọwọ́ kàn mí jàre. Ẹ̀gbọ́n ẹ wá ìyẹn ò káyé, èmi wá pẹ́ wá láti ibì kan pé kíní.
Ẹ àlàyé wa bá a gbà bẹ́ẹ̀ ni.
Gbà kíni.
Káṣẹ̀ lójú àwọn tó wà yìí, ojú wọn bá jọ ojú arókèrè. Ṣé o tún rí pé mi ojú mi jọ aráàlú yìí?
Irọ́ ẹjọ́ baálé àbí.
Mo bá a gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n.
Ẹ wá jàre, fún mi lówó jọ.
Ó mà mí nẹ.
Èwo gan nìkan. Ẹ fẹ́ mi lówó gan jàre. Ẹ má fọwọ́ kàn mí jàre. Èwo ni ẹ 200? Èwo gan ni?
Ọ̀gbẹ́ni ẹja máa
Èwo gan ló dé?
Èwo gan ni?
Ọmọ ìjọ kadà
ẹ má bá ti yín lọ. Ẹ má bá ti yín lọ. Ọlọ́mọ ẹ̀dá máa da fún yín. Ẹ ní ẹ̀yin ò lè yìí. Àgbẹ̀ àwọn tiẹ̀ fẹ́ gbọ́kadà gan.
Ẹlẹ́tẹ̀ẹ́.
Ẹ wò yìí ní purọ́ fún yín, jagbajagba o, káwá lásìkò eégún lẹ́wà ni ẹ ríran wò.
Ìgbẹ́ eégún táwọn eégún máa lùlù ipa igbó gbogbogbò pa igbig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 i pa.
Dákẹ́ experience rí ni.
Gbẹ́nu òṣì lọ, gbogbo nǹkan lẹ́yìn wọ́n máa fi ń wéra wọn. Sórí ní ọ̀dọ̀ tiwa, carnival la máa ń ṣe, tá a máa ń wọ Mickey Mouse. Níbí báyìí, tó bá fẹ́ ṣe carnival ló máa ń wọṣọ eégún.
Ọlá ẹnu ẹ ti dùn. Òun náà láti ń pè látàrọ, kò sí network. Abúlé ti da, ó ti yàtọ̀ sí ti gbà kan.
Wọ́n ti já wa tán ní pé tẹ́ ẹ bá fẹ́ ṣe fún nǹkan kéèyàn lọ sábẹ́ igi.
Ẹ̀wẹ̀ dákẹ́jọ́. Wo ìwọ Ṣọlá, ìwọ mo bá lọ́rọ̀ ẹ̀ jọ sọ fún mi, kí ni àwọn ará oko gangan máa ń jẹ tẹ̀mí wọn fi máa ń gùn náà?
Kò lè mọ̀ rí bẹ́ẹ̀, ẹni àwárò kò lè mọ́ gún ẹsẹ̀ rí nǹkan ewé bẹ́ẹ̀ ni àti ìta fi ń pèlú ọbẹ̀ nǹkan òòjọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀kan bá kàn wọ́n pẹ̀lú wa ijú.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ káàbọ̀.
Abẹni.
Ẹ pẹ̀lẹ́.
Alákẹ́ yóò dà fún ẹ.
Ẹ pẹ̀lẹ́.
Abẹni.
Àwọn
Mo ti yá kẹ́.
Ṣé àwọn ọmọ inú abúlé náà làwọn ọmọ yẹn?
Fọlọ́ṣọ́ ṣàánú mi, ṣàánú mi níbo ló wà? Wọ́n ti sọ wípé ọlọ́mọ kò yàtọ̀ sáà Túnjí sọ o, Túnjí sọ.
Ẹ má fẹ́ kún ṣe ra yín léṣe.
Ṣé ẹ ti bá mi rí ni? Ṣé ẹ ti rí ni?
Ríkì, àrífọlọ́nṣọ́ o. Ẹ wò, kò síbi tí mi ò fi ẹsẹ̀ mi tẹ̀.
Kò sí police station tí mi ò dé, hospital tí mi ò tẹ̀, wọn ló ń lọ yẹn.
Ẹlẹ́dàá mi o.
Kódà dé mortuary.
Ah! Mo gbé o, dídí ọmọ o.
Ẹ jẹ́ ra sun ẹkún, ẹ jẹ́ ra sunkún, torí ariwo tí mò ń pa náà nìyẹn. Mo lè sọ fún yín títí tí ẹ wò ní ọ̀rọ̀ ń ṣèsìn ọpọlọ ṣàtẹ̀ kọ́kọ́ ṣe rí iná. Ẹ̀hìn ọ̀rọ̀ tó wà nínú mi gbà yẹn máa wálé, máa lè sọ síta.
Ẹlẹ́dàá mi mo gbé o. Fọlọ́ṣọ́ mi dá.
Òun ló ṣẹlẹ̀ lẹ́kọ́ lẹ́kọ́ bu àsídà mú yìí. Àmọkùnrin mọ lóhùn nìkan.
Fọlọ́ṣọ́ mi dá.
Àbẹ̀ní ò tí ì lọ ni.
Ǹbá mi ǹbá ti lọ, àmọ́ gbà mo rí i pé èyàn rẹ̀ dẹ̀ fi èèyàn sọ, mo sì wá ní kí n dúró.
Dòní sẹ́ ọ wà pé òòrì mi bẹ́ẹ̀ mo kéré tó àbí.
Ẹ dákun, ẹ má bínú.
Ṣé orí bó ti kúnlẹ̀? Kò rí bẹ́ẹ̀.
Ìyá rẹ̀ ló ṣe jọ.
Ẹ tí ẹ di méjì lọ́wọ́ mi, ọ̀kan ṣoṣo ọmọ tí mo bá ń bínú. Ó tún dúró bí ìyàwó mi, ó ní mò ń rí fọ̀rọ̀ lọ lẹ́ẹ̀dẹ̀. A ò ní máa dúpẹ́ bí wọ́n ti rí kan bá jà tí mi wá bọ́ parí ẹ̀. Kálukú lÓlódùmarè sáàyè ọpẹ́ lẹ̀ fún. Lílọ lọ wá ń lọ yìí, má wàá pẹ́ o, torí lemọ́ lemọ́ ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ti ń pọ̀. Ọjọ́ ló sì ti fẹ́ wọ̀rọ̀ yìí. Sọgbọ́ mọ́ pẹ́.
Ọ̀kàrẹ̀. Báàrẹ̀ ni ọmọ pẹ́ ọjọ́rọ̀ pẹ́ o.
Ó ṣe báwọn bọ́ ọ bá dẹ́ẹ̀dẹ̀, ìwọ má bàjá. Bí bá ń wúrú tí ń wúrú máa wòran. Bèlè ń ta ṣe ń gbà mo ti bá a sọ̀rọ̀ tí mo ti kìpọ̀ rí ẹ̀ fún kò jẹ́ wí nǹkan kan lé tí mo sọ ọgbọ́.
O ṣeun, o ṣeun ọ̀rẹ́.
Ìwọ náà ó sì máa ṣe sùúrù. Wọ́n lù ú mọ́. Níjọ́ bá lù tí nǹkan kan bá ṣe, ọ fẹ́ sọ èmi lẹ́nu ni. Wọ́n ò ní ṣe bólóògùn lọ̀rẹ́ rẹ̀. Ẹ mọ tó gbà lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ tí èlù ọgbọ́.
O ṣeun. Orin kan lára àwọn bàbá wa ní olórin mo ti rántí. Ó ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ obìnrin ló ṣe é bínú sí lọ́ọ̀dẹ̀. O ṣe ọ̀là àlùbáríkà.
Ọ̀kárí ọ̀dà o báńkì mọ́jà mọ́ o mọ́jà ọ̀kárí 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 ọ̀kárí.
Jẹ́ máa lọ. Ó dáa, èmi ìjà láyé mi ò tó jà mọ́, tọrọ ẹ ti yé mi. O ṣeun o, àbí.
Àgùntàn Sọ́ọ́lù ọkùnrin ogun ṣòkòtò lọ́balẹ̀ dẹ́dẹ́ yìí, ọkàn mi ò pò ń lọ lásán yìí nínú tó jogún ní ọ̀jẹ̀.
Ayé làwọn tó wà ní oko oúnjẹ o. Gbogbo àwọn nǹkan tó ń ṣa ara lóore láti ń jẹ láti gbà tá a wà ń bíbá.
Orí ẹ̀ sọ ẹ mọ̀ gbogbo ẹ̀ náà, gbogbo nǹkan tó lá advantages náà ló ní disadvantages tẹ̀. Problem tèmi pẹ̀lú àwọn tó ń gbé oko ni pé wọn kì í pẹ́ darúgbó. Lóòótọ́ ẹ̀mí wọn máa ń gùn pẹ̀ ẹ̀mí tó gùn sínú kínní.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́, ṣe bí nǹkan tó máa mẹ́mìí wọn gùn làwa náà ti ń jẹ yìí. Kẹ́ tó mọ̀ nísìn, a máa ti fresh ju fresh fish lọ.
Ó tiẹ̀ rí ẹ̀ sọ, rí ẹ̀ sọ. Ọlọ́run, bó ṣe wù mí lọ́kàn, ó wù mí káwọn ìjọba wa kí wọ́n máa ràn wọ́n lọ́wọ́. Àwọn tó ń ṣiṣẹ́ farming yẹn kó tiẹ̀ máa fún wọn ló kó máa pọ́ǹpù owó sínú farming system.
Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Ṣé wò mọ̀ pé oúnjẹ ohun gangan lẹ̀mí ara ni? Tí ò bá sí oúnjẹ mọ́, kò sí nǹkan tí ara fẹ́ máa ṣe.
Mo ìwà orí yẹn sọ bọ́ ṣe bí ẹlẹ́ran ara bíi tiwa yìí náà. Tọ́ bá tíjọba bá kó yẹn jọ sí tọ́ làwọn kò fún wọn. Ìgbà yẹn kọ́ náà máa rántí pé bàbá àwọn kan ti kú, wọ́n fẹ́ ṣòkù.
Irọ́ ni, ìjọba máa kówó fún wọn. Tó bá dẹ̀ ti kówó fún wọn tán, wọ́n máa yan àwọn èèyàn tiwọn tó máa máa bójú tó wọn bó ṣe ń ná owó.
Ẹ mú ìwá ṣe bí ọ̀rọ̀ àwọn òṣèlú là ń sọ yìí, àwọn olóṣèlú là ń sọ yìí. Ọ̀rọ̀ wọn kan só yẹra wọn ni.
Ìyẹn ni kò máa sọ. Torí nínú àwọn olóṣèlú tá à ń sọ iná, a sì láwọn èèyàn tó yẹ kí wọ́n ń gbìyànjú.
A ní o.
Wọ́n gbìyànjú.
Dúró, dúró náà, dúró náà. Ta ló ń bọ̀ yìí?
Ọlọ́run ó ní o.
Ah, lékè yẹn rí.
Èyí náà ni èyí ni.
Àbẹ̀ní Àbẹ̀ní.
Ẹ ǹlẹ́ o, ẹ kú wá pèrò o.
What's up? Alpha.
Abẹ ní báwo.
Wọ̀wọ́ ẹ̀ kọ́kọ́ gbọ́wọ́ ná. Wọ́n ṣe ń ṣe nìyẹn, wàá lọ̀kẹ́, ó ti yẹ, wàá tún ṣe ṣódà.
Báyìí.
Yeah, o get it bẹ́ẹ̀. O ṣáà mọ̀ wá náà. Ẹ ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ Man City nìyẹn.
Ẹ́
Yes. Bí mi ṣe wà Stoke City ló ń pè mí. Òun dẹ̀ kẹrin, ó mọ̀ relegation ló ń wà. All City ni. So we are the city people.
Àwa tó pè ní city people. Ó gírápù ẹ̀.
Oh yeah, oh yeah. You're such a beautiful girl, you know.
Ó lẹ́wọ̀n lára, ó lè wà built, especially oní hips, gbogbo ẹ̀ tight látòkè délẹ̀. Your front is so attractive and your back is so sexy. Oh, no, yes, yes. So, baby, I just want you to know that I am in love with your body.
Kí ni gbogbo tẹ́ ń wí látàárọ̀? Ṣé gbogbo tẹ́ ń wí kò yé mi rárá? Ṣé tẹ́ bá fẹ́ kí n gbọ́ gbogbo tí ẹ̀ ń sọ, ẹ sọ lédè tèmi tèmi gangan gbọ́.
Èmi ni ó yẹ kí n blame ara mi, mo ti gbàgbé pé ignorant ni ẹ.
Second name rẹ̀ nìyẹn.
Ṣe rí orúkọ mi kọ́ ni tẹ́ wí ń wo. Ẹ bá fẹ́ mú kọ́ mi gangan, Àbẹ̀ní ọmọ Àdìgún.
Oh, Adigun singing. Well, mi ní sọ̀rọ̀ jù, jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fi gbogbo yẹn lẹ́nà. Gbogbo nǹkan yẹn náà ni mo fẹ́ wipe kúrò lára ẹ̀. At least tí bá mú rúwọ yìí dé Ìbàdàn, tó bá máa fi mu hypo keg kan, ó máa fọ gbogbo èdè tó wà lẹ́nu ẹ̀ kúrò. But wait, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo nífẹ̀ẹ́. Àtijọ́ tí mo ti fi ojú mi kàn ẹ́, àtijọ́ yẹn nífẹ̀ẹ́ ti sọ sí mi lọ́kàn. Mi ò kí ń lè sùn, ìwọ ni mo máa ń ronú ẹ̀. So although mo mọ̀ pé lọ́kàn ẹ̀ wá máa wò pé ah ah, lẹ́ni tó wà nípò tó ga sí ìwọ tó wà ńlẹ̀ńlẹ̀ pátápátá, ìwọ bọ́lọ̀ ń ṣe máa ń ṣe iṣẹ́ nìyẹn, ó ti yẹ. Mo mọ̀ pé olóòsì mi olóò gan olóò olóò wọ́n fi ra mi wú ẹ. Ó dàbí pa tí mò ń wo tẹlifíṣàn black and white, máa fi ń wé àwọn LCD tó ń ṣe ń sìn. Ó ti yẹ. So jẹ́ kí mi àti ẹ̀ ká connect, ká rò pọ̀, ká jọ wà pọ̀, ká máa wọlé, ká máa wọlé bẹ́ẹ̀ máa ń sọ bí ọgbẹ́ ìjà lẹ̀ pọ̀.
Ṣé tẹ́ fẹ́ wí látàárọ̀ náà nù?
Ẹ bóyá jẹ́ nìyẹn.
Ṣé rí, wọ́n ní báyìí láàṣẹ ń lé wa, èèwọ̀ bòmíì ni. Ṣé gbogbo nǹtẹ́yìn ṣe ń gbòòrò ó yàtọ̀ sí tiwa hàn yín o. Àti pé mẹ́tì ìbá tiẹ̀ wá sí rádaràda, oko etílé tó ń tẹ̀gbín, owó adapọ̀ tó ń tiyà, èmi ò jọ́ ìwò òjò mi tí mọ́ mára ilé ẹni fojú di ni.
Ọmọ yín pọ̀fọ̀.
Ẹ̀yin bẹ́ẹ̀ bá tiẹ̀ wá sọ pé ẹ fẹ́ fẹ́ mi gan-an, ẹ lọ sọ́dọ̀ ọba mi Àdìgún ni. Àgbẹ̀ mo tiẹ̀ ṣe ń wò yín gan-an, yín nífẹ̀ẹ́ yín pàápàá, yín ní tiẹ̀ nígbà tiẹ̀ fẹ́ yàn kì í ṣerú rẹ̀. Ní rádaràdà wá kẹsẹ̀ lẹ́sẹ̀ ó kẹtẹ́ lè tẹ̀ lẹ́lẹ́lẹ́lẹ́, èmi ní bá wí. Kọ́kọ́ rí kọ́kọ́.
Ọmọ tó ń lo
Àbẹ̀ní.
ẹ fún mi tẹ́lẹ̀, ó ti di ó báyìí.
Wọ́n ti máa ń ṣe lábúlé yẹn.
Mo wá wọ́n máa kọ́.
Ó tún wà lọ́kà kò mú lọ́kọ̀.
Kòkò àkúkọ ó dèrò
Ẹ jẹ́ ká escape, ẹ jẹ́ ká escape.
Ẹ bá ti máa kúrò mi.
Ẹ jẹ́ ká escape.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ibi ni ibi, ibi, ibi.
Kò tó fọ́ o, ó ti dèrò àkìtàn o.
Ibi báyìí ká.
Ọ gbádùn sí òní.
Mọ̀nàmọ́ná yalugi oró wọnú ìlú o.
Fọkàn rẹ balẹ̀. Sọrí bó bá jọ ọjọ́rọ̀.
Ìtìjú bí aṣọ àkísà ńlọ́mọ rí o.
Ọ̀rí mìíràn bó bá di ọjọ́rọ̀ sẹ́.
Ó dọ̀rọ̀ àgbà.
Àrẹ̀mú.
Ó rẹ̀ sọ gánlẹ̀ náà kan ni.
Èèyàn ní Ọ̀yọ́.
Òjì àsúnmọ́. Sẹ́ni kankan bí.
Àrẹ̀mú. Ọ̀rí mo rí.
Wàláì mo rí.
Òkú Àbẹ̀ní ni ìṣojú ó sùn ní kò fún.
Eléyìí kí a ló ṣe?
Irú oorun wa lọ wá sùn sí ṣe sẹ́jọ́ ọ̀nà báyìí. Irú oorun wo ló wá sùn?
Kò kú lọ́rọ́ o. Àbẹ̀ní ti kú. Ọlọ́run ó kú ni.
Ọ̀rọ̀ kú lọ wá ń sọ báwọn ó sùn ní kú jáde ọmọ yìí.
Eléyìí ó sùn o. Kò sùn, ó ti kú ni.
Yé! Mo ti jẹ́ mọ́mú lónìí o. Púpọ̀ láti ṣe báyìí nìsín.
Ẹ o jágbe lába. Bẹ́ẹ̀ ni.
Ó ti wáyé.
Ẹ bàbá rẹ̀ ní èsè èèyàn bẹ́ẹ̀ nu àbá wa.
Ó dà bàgbé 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 bàgbé. Sóòrùn wà láà pé Abẹ́ní. Jí mẹ́bọ̀ ọ̀sùn ní. Abẹ́ní ọ̀sìn dákun ọjí bó làá gbègbà.
Ọ̀nà àbàrẹ̀.
Abẹ́ní irú oorun wo sọ dákun sọ́sùn ni. Gbé dáadáa, gbé dáadáa. Yóò dáa fún.
Ẹ gbà mí.
Kólóbó kólóbó mo fẹ́ bímọ, kólóbó kólóbó mo fẹ́ bọ́mọ jọ̀ǹgọ̀.
Abẹ́ni.
Àbẹ̀ní ọba Àdìgún.
Àní kí ló pa Abẹ́ni ẹ sọ?
Àbẹ̀ní ọmọ Àdìgún mọ̀ ní.
Bí mo yà sọ kí ló pa Abẹ́ni?
Sáńtẹ́rù eléyìí.
Bàbá! Abẹ́ni ti kú. Abẹ́ni ti kú. Bàbá Abẹ́ni ti kú. Abẹ́ni ti kú. Bàbá Abẹ́ni Abẹ́ni ti kú.
Ẹ máa kú ojú òpó ní.
Abẹ́ni.
Àgbọ̀ ọmọdé ó kú ojú ìjà ń jọ̀pọ̀.
Abẹ́ni.
Sáńtẹ́lẹ̀ yìí.
Abẹ́ni ti kú o. Ọyá jí!
Sáńtẹ́rù eléyìí.
Jí! Abẹ́ni dáhùn.
Lẹ́gbàá, àbó orí nǹkan, ògùn lágbàdo Àdìgún lódì yóò mi.
Abẹ́ni dáhùn. Abẹ́ni tí ẹ̀ dá mi lóhùn. Abẹ́ni dá mi lóhùn. Wọ́n ti dé. Abẹ́ni Abẹ́ni dá mi lóhùn. Ẹnu ara rẹ̀ ni. Abẹ́ni dáhùn.
Wọ́n ṣe yìí dá o.
Wàhálà ti dà. Bàbá bàbá bá mi jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá ẹ bá jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá bá pè bóyá yóò dáhùn.
Eléyìí kọjá
Bàbá jẹ́ bẹ́ẹ̀ bóyá yóò dáhùn.
Èyí ni ẹni ṣe ló lè yé dá o, ẹ̀yin wọ́n ṣe kò dá o.
Bàbá bá pè Abẹ́ni. Abẹ́ni dìde. Dá mi lóhùn. Abẹ́ni Abẹ́ni dá mi lóhùn.
Akọni wa ò lójú ẹkún o, ó dé bolúgbọ́n, ó mú mọ́ra ni. Ó dé bárẹ̀sẹ̀, ó mú mọ́ra. Káre.
Àbẹ̀ní ni, Àbẹ̀ní ni bàbá. Kí ló pa? Àrẹ̀mú ní ẹ̀wọ̀n ìgbé bọ̀lé. Mo ló sùn kò sùn ọ̀run mo ló sùn. Àrẹ̀mú ní ẹ̀wọ̀n ìgbé bọ̀lé. Bẹ́ẹ̀ni, ọ̀nà oko là ń lọ. Bá a ṣe kàn lẹ́bàá ọ̀nà nu. Àti kìjà. Bàbá ni a mọ̀ gbé bọ̀lé bàbá.
Ọmọ màá ti ṣe o. Abẹ́rẹ́ bó ṣe ṣọ́wọ́ lè tẹ̀ yí mọ́ra o. Ṣó lè gba yín lọ́mú wá Elédùmarè.
Àbẹ̀ní.
Ọmọ aráyé máa ń lé.
Àbẹ̀ní ọmọ bá ní àtọrọ
Ọmọ aráyé burú o.
yàtọ̀ sọmọ bá ní àjàgbá o.
Ọmọ aráyé máa ń lé. Ọmọ màá ti ṣe o. Abẹ́rẹ́ bó ṣe ṣọ́wọ́ lè tẹ̀ yí mọ́ra o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, akọni ò lójú ẹkún o.
Ṣó lè gba yín lọ́mú wá Elédùmarè. Ọmọ aráyé máa ń lé. Ọmọ aráyé burú o.
Màmá, àwa ti ṣe tá a ti ń lọ nìyẹn.
Ẹ ti ń lọ bò.
Ẹ àwa ti parí nǹkan tá a ṣe lábàá yìí nìyẹn. A ní ká tètè máa lọ sí school padà tó ló ti yẹ ká resume.
Ọ̀rọ̀ ẹ̀yin ọmọ ìkéèyàn máa dákẹ́ sí ni o. Ibo yẹ kẹ́ ẹ wí fún mi látànà pé tó màmá à ń lọ lónìí o. Irú kókò kéékèèké, iṣu kéékèèké, ọ̀gẹ̀dẹ̀ n ó kó nu àgbọ̀n, n ó sì máa kó bọ̀ fún yín látòkò. Ẹ
Mọ̀mísí, lóòótọ́ ni o, a kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ ṣe rò yẹn. Wọ́n pè wá lórí aago ni àti pé a ti resume sí school.
Ẹ wà tí wàá lè lọ bá wọn. Ọ̀rẹ́ yín ń bẹ lóko, Sọlá ń bẹ lóko. Ẹ èmi náà mo sì fi wí fún pé bá ń ṣiṣẹ́ díẹ̀ lóko kó tó máa bọ̀. Ẹ dúró de Sọlá o.
A dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe ṣe ìtọ́jú wa gẹ́gẹ́ bí ọmọ yín. Ṣùgbọ́n àlọ́ ti yá báyìí, ẹ má bínú pa àsọ fún yín látànà.
Ẹ mọ̀ tí ì lọ, ẹ̀yin kì í sọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Ẹ sọmọ bẹ́ẹ̀, ọmọ gidi ni yín. Ẹ jẹ́ kí Sọlá ó dé, òun náà ó lè sì yín, awò yóò lè sì yín. Ẹ ṣe sùúrù.
Ẹ màmá, a ti gbọ́, a máa dúró kí Ṣọlá ti dé.
Mo fọlọ́ bẹ̀ yín o, ẹ wo síbẹ̀ èéfín ní rú yìí, àbẹ́ẹ̀ rí nǹkan mo tiẹ̀ ti ń gbé nǹkan kaná
Àbí ká bá ń ṣe
Ṣọ́wọ́ lè tẹ̀ yí mọ́ra o.
fún ẹ.
Ṣó lè gba yín lọ́mú wá Elédùmarè. Ọmọ aráyé máa ń lé. Ọmọ aráyé burú o. Ọmọ aráyé máa ń lé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ló dé tó fi sọ pé ẹ sọ pé ẹ fẹ́ máa lọ? Àjọ sọ́bà ìtẹ́lẹ̀.
Ṣọlá, lóòótọ́ ni, ṣùgbọ́n àárò lè sọ mí. Ah, I miss my mom now.
Látìgbà tá a ti jí, nǹkan tó ń sọ lẹ́nu nìyẹn. Bó lè ṣe wà yìí, tó bá ti sọ̀rọ̀ ọmọ mi ẹ̀ lẹ́nu báyìí, kò sí nǹkan tí ò lè ṣe.
Ká ní kò ṣe pé ìwọ wa pẹ́ dé látòkò ni àbá ti o ò ní bá wa ń bí.
Ẹ wo, tòótọ́ ni mo pẹ́ o, àmọ́ pípẹ́ tí mo pẹ́, ẹ ó ní n tójú mi rí. Ẹ wo, nǹkan ṣẹlẹ̀ ń lu yòó.
Ẹ Ṣọlá, kí wàá nìkan tó rí o?
Mo ní nǹkan ṣẹlẹ̀ ẹ níwájú ilé bàbá bẹ́ẹ̀ ni. Ẹ wò lálàlú.
Kí ni lálà tó ń lu? Gbọ́ngẹ́rẹ́ ló sọ, ṣé wọ́n jẹ́ bí náìsì tó ti ń kọrin?
Ìgbà tẹ́mi náà débẹ̀, àánú ṣe mí.
Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Àlàbẹ́ ni ti kú.
Abẹ́ni.
Bẹ́ẹ̀ ni, Àbẹ̀ní ti kú.
Kí ló pa Àbẹ̀ní?
Kí ló ṣe?
Àní kú pààyàn wọ́n tó ń béèrè pé kí ló pa kẹ́ Àbẹ̀ní, ikú ló pa. Ẹ wo, àbẹ́ Àbẹ̀ní ti wá sọ̀rọ̀ o. Ó fariga gẹ́gẹ́ báwọn yẹn náà ṣe mọ̀ láàrin ìlú pé alágbára kan ni bàbá Àbẹ̀ní. Ó sọ yeye, ó ní pẹ́ pa onogónogó kan, ó ní kò ní kádùn, ó ní ẹni tó pa àkàlàmọ̀gbò, ó ní kò ní pósù, ó ní gbogbo àwọn tí wọ́n parapọ̀ tí wọ́n pọ̀ mọ́ òun, ó láwọn tó wọn ni wọn ò ní kíje. Ó nígbà tí ó bá fi di àárọ̀ ọ̀la, ó láti rẹ̀ tó ṣe bí ó ní yóò tún síta.
Ẹ jọ Ṣọlá, jọ má fi àwàdà ṣe yẹ̀yẹ́ fún wa. Ṣé ó lè jẹ́ lójú pé gbogbo nǹkan tó ń sọ yìí, bàbá Àbẹ̀ní ló sọ bẹ́ẹ̀?
Ẹ gbogbo ẹ náà fi dá ni, gbogbo ẹ fi dá. Tó bá máa fi dàárọ̀ la, táṣìírí bá máa tú, tójú àṣebí bá hàn, gbogbo ìlú náà mọ̀ pé ẹni ń ṣe bí rèé o, kọ́ máa sùn mọ́ nù.
Ẹ wo ẹyọ rẹ ní oṣù wa kàn mí. Torí ó dá mi lójú pé bí Àbẹ̀ní ṣe yan tiẹ̀ nìyẹn. Mutiu, Múyìwá, Ṣọlá, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, mo gbọ́dọ̀ dé city lónìí. Ah, kí ló fẹ́ fa gbogbo yẹn? Ẹ wo.
Ṣe sùúrù.
Ẹ wo, ẹ ti gbọ́ báyìí o, tó bá ti sọ̀rọ̀ ìyá ẹ̀ báyìí, City ló máa ń tẹ̀lé. Èmi ń tẹ̀lé Man City, ọmọ bàbá olówó ní City. Mò ń lọ ni.
Mú ìwà.
Mo ń lọ gbẹ́rù tèmi náà.
Ẹ Ṣọlá, bó ti rí làwọn ọ̀rẹ́ mi wí, à ń lọ ibi ìtìyọ lẹ́mìí àwọn ọ̀rẹ́ mi já máa lọ. Lára tiẹ̀ nìwọ náà sọ já máa lọ ọ̀sẹ̀.
Nǹkan ṣe mí. Ìwọ lọ elémi tí ọkàn mi ti balẹ̀ pé ẹ mo èmi náà mo tó ti jẹ́ sókè sí i. Wọ́n fi mí lẹ̀, wọ́n tún máa lọ. Ta ni tí wọ́n máa bá rìn báyìí? Ṣé ń padà sọ́dọ̀ lórí ibú kọ́ lánàá? Ìwọ lọ.
Àbẹ̀ní.
Bá mi.
Àní ogbórí kúrò lẹ́sẹ̀ mi.
Ń jẹun wà báyìí.
Ọmọ pé gbàgede láwa yìí, gbogbo ẹ tí bá ń kọjá lọ, tí bá ń kọjá bọ̀, ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ lù. Ọgbọ́n ǹdèǹdèǹdè gbórí.
Ó jà. Bá mi, ṣé mo pé mo máa ń sọ fún yín?
Pé kí ni?
Mo ní ẹ wáyàwó kékeré.
Àbẹ̀ní.
Bó pẹ́ títí èmi náà lọ dèèyàn kan.
Àbẹ̀ní, ọmọ èkì ń ṣe ọ́. Ìhun ò fẹ́ yàwó kankan. Láti ìgbà tí ìyá rẹ ti kú, mo ti dá mọ́jẹ̀mú pé òun ò ní fẹ́ mi kankan. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ tí mo ní sí ọ ju tẹ̀yìn jù lọ. Ẹ̀mí mi ní ọ́, ikú ò gbọ́dọ̀ gbà ọ́ lọ́wọ́ mi. Bí n bá wá lọ rèé fẹ́ bí nǹkan ní ìsìn, bóun bá ti ń gbégbá yóò mọ retí kí wọ́n gbágbọ́n. Èmi ò sì fẹ́ kí ìrà kankan ó rìn ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bá mi.
Jẹ́ n tó sọ nǹkan kan fún ọ. Ẹni tí ó fi ọ bí aya yóò fẹ́ èmi náà mọ́. Bẹ́ẹ̀ ni, irọ́ o, ojú kan ẹ̀pà ojú kan èrè.
Bá mi o, ṣé mo pé mo sọ fún yín?
Mi ò fẹ́ bí fọ̀rọ̀ obìnrin lẹ̀.
Kí lẹ sọ?
Fọ̀rọ̀ obìnrin lẹ̀.
Wọ́n dẹ́jẹ́ wà bí mo ṣe wà gbà náà.
Àní ọmọ gborí obìnrin ń yọrẹ tí ọ. Ń yọrẹ tí ọ.
Bá mi.
Àbẹ̀ní ọ̀kẹ́ ọmọ bá ní àdá tọrọ. Ọmọ bá ní àdá tọrọ ní ò yàtọ̀ sọ́mọ bá ní àjàgbá o. Ọmọ àgbo màmá gbó bí a ti bọ̀ sábàrí ewúrẹ́ ní bàbá yín fi pológun. Àbẹ̀ní ọ̀pẹ́ ẹ bá ń dárò ara mi o. Ẹ̀tàgbé aróòde òwòlùkẹ́yàn bíi ńlọ́lú ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́ òkè lógun ọ̀wálé mọ́ ọgbàgàn bàbá rẹ̀ rè gbalẹ̀ o. Ẹ kú dárò ara mi fún mi. Kòkòrò jẹ́ ń gbádùn obì tó gbó, ikú ọ̀jẹ̀ ń gbádùn ọmọ tí ń bí. Irinwó ọmọ atari ọgbọ́n mẹ́rù. Gbogbo wọn ní apá kìtì mọ́lẹ̀, wọ́n pàdé òjàmọ̀ lẹ́jọ́ iná níjó gbogbo wọn kéru. Àtẹ̀bú àtàdó Gbogbo wọn pátápátá ìwọ̀n ó gbé jù sódò òkun mi. Ń pa kékeré létí bọ́bá mu tí wọ́n parọ̀ gbọ́dọ̀ bẹ̀jẹ̀ ká. Wọ́n pàjòjì gòdògbò tó mẹ́gùn ìdílé wọn parọ́wọ́ fọnà tí sọmọ babaláwo. Gbogbo ẹni ọba wọlé ológbòjò ní túmọ̀. Ojú tó bá rorò wọ̀ ní fọnà. Àbẹ̀ní ọmọ mi. Ha. Ìwọ lọ́lọ́ rèé jà tó gbìjà ara rẹ̀. Bẹ́ẹ̀ ni. Àbẹ̀ní o! Àbẹ̀ní o! Àbẹ̀ní o! Mo pè ọ́ sí mẹ́rẹ́tẹ́lú. Tọ́ ọ bá ń bẹ ní màtí àkárùbà ibi ojúmọ́ tí mọ́ wálé ayé, mo fẹ́ kẹ́ jẹ́ mi ní òun tèmi. Oníbodè, oníbodè ọ̀run o, mo fẹ́ kó sílẹ̀kùn fábẹ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Olúmọdímọdí lọ́ọ̀rẹ́ mọdí yígbó ká òkùnkùn lọ́ọ̀rẹ́ tara ṣàṣà mọdí yí ọ̀run gbọ̀ngbọ̀n. Ikú lálágàdàgodo ọ̀run ọ̀kọ́ ọmọ níyè fọkàn rẹ̀ ṣètùtù. Ọ̀wẹ́rẹ́ ní wárí olókùn rẹ̀ àwòrán ṣàṣà kan gbọ́dọ̀ fọdún ẹ̀mí sinmi ní fọ́sẹ̀. Ọ̀wọ́n rin ní bábẹ́rẹ́ wọná ìrẹ́ wùrí kan gbọ́dọ̀ yẹn kọ̀ọ̀kan tì. Àbẹ̀ní o! Àbẹ̀ní o! Àbẹ̀ní o! Àbẹ̀ní, Àbẹ̀ní ọmọ bá ní àtọrọ. Àbẹ̀ní ọmọ bá ní àdàtọrọ. Ọmọ àgbòmọ̀mọ́ igbó bàbá yín tí bọ̀ sábàrí ewúrẹ́ ń bàbá yín fi bológun ọ̀sábàrí ọ̀kọ̀jà. Olórí ológun ọ̀gbọ́dọ̀ kárẹ̀. Mo fẹ́ kó wà lọ́rẹ́ ṣe bí èmi bàbá rẹ ti ṣe. Gbogbo ẹni tó lọ́wọ́ nùkú rẹ pátá mo fẹ́ kó ọlọ́rẹ́ gbẹ̀mí wọn kó dẹ̀mí wọn légbodò. Àbẹ̀ní o, ẹni nú ẹni èèyàn nú èèyàn lọ́ba lọ́wọ́ síkú rẹ, mo fẹ́ kó ọlọ́rẹ́ já wàràwàrà bí àkékù ọ̀ká. Mo fẹ́ kó ọlọ́rẹ́ já wàràwàrà bí àkékù ejò. Èèyàn ní lẹ́bọ̀ lóògùn lọ́ba sọ ọ́ de wúrẹ́ jẹlẹ́jẹlẹ́ báyìí. Gbogbo ẹni tó sọ ọ́ di àgùntàn jẹmọjẹmọ, ìran tó sọ ọ́ di aláàmù tí jẹlẹ́bà ògiri, gbogbo wọn tí wọ́n sọ ọ́ dẹni tó lọ́ọ̀rẹ́ gbèkúrú jẹlú ẹbọra. Mo fẹ́ kó dìde kó ọlọ́ọ̀rẹ́ gbìjà rẹ, kó rí kó pa gbogbo wọn látòkè délẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, Àbẹ̀ní, ọ̀yá lọ báyìí, gbogbo ẹni ọ̀pá pátápátá bó ti wulẹ̀ wọ́n pọ̀ tó kàn náà dọ̀bẹ̀lẹ̀ àfírà.
Ẹni ká máa rìn lẹ̀, ẹ jẹ́ àrìn lẹ̀ nìkan.
Bó ló tún ń gbà lọ lọ́hùn-ún? Bó ló ń lọ ń bẹ̀ yẹn?
Ẹ ṣe mí mọ gbogbo bíbá ju yín lọ, mọ bíbá dáadáa, bíbá la máa ti mọ ẹ mú.
Tàbádẹ́ sọ̀rọ̀ bá a ní o mọ kinní kan ju kinní kan lọ.
Ẹ jẹ́ ká sinmi bíbá, ṣé kò rẹ̀ yín ni?
Ọ̀gá ẹ̀ ó bẹ́tà o, ó bẹ́tà ká sinmi bí o.
Nígbà sinmi ń gbà yẹn, tó bá dẹ̀ di àárọ̀.
Ọlọ́run mi, kò rẹ̀ ẹ̀yin bàbá o, ọmọ yín tí ó tún fẹ́ sùn.
Ẹ̀dá máa sùn o. Owó ìwà ló dẹ̀ kọ́ sí gbogbo èyí.
Ó bẹ̀rẹ̀, ó jẹ́ ká sùn jẹ́jẹ́ wa.
Fọlọ́ṣọ́, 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 Fọlọ́ṣọ́.
Fọlọ́ṣọ́ Kí ló rí?
Mo lálàá. Mo lálàá. Kí ló rí lójú àlá?
Mo lálàá.
Mo rẹ bọ̀.
Ẹbọra, ẹbọra ni mo èmi náà lálàá. Mo rí ẹbọra tó fún mi lọ́rọ̀. Yé yé ẹ lójú mi kankan. Ikú ti trafficate. Kí ló ṣe? Ikú ti trafficate.
Àṣé bíbá la máa parí ìgbésí ayé wa sí. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí pé mo ti forí jalè àgbọn ni. Mo dẹ̀ sọ ẹ̀yin lẹ́ ń kó bá mi. Ẹ̀yin lẹ́ ń kó bá mi, ẹ wo bí tá a wà nítorí Ọlọ́run.
Wọ́n ní adìẹ tó bá sùn sí sàsùn, sàárẹ̀ àrẹ ló ń bàjẹ́.
Wọ́n sọ ní ṣọ́ọ̀ṣì, wọ́n sọ mọ́ṣáláṣí. Màámi sọ, bàámi sọ, ọlọ́mọ ológo ni mí. Ṣé inú gbọ́ ni màá ti lògo mi?
Mo ń dákẹ́ ká gbọ́rọ̀ jáde tí ìwọ náà kọ́ ni.
Bàtò bí fún tiẹ̀ bá tiwa báyé wa jẹ́ tán.
Ìwọ náà ni òun náà ní akítẹ́ẹ̀kì gbogbo ẹ̀ o. Ìwọ ló ń tì mí, tó jẹ́ tì mí, ó ṣèdí o, ó ṣàyà o, ó ṣẹ̀yìn o, ó ní gbogbo ẹ̀ ibi tá a máa parí ẹ̀ sí ni ìwọ lọ o.
Abẹ́ni! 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 Abẹ́ni jọ! Abẹ́ni jọ! Abẹ́ni jọ! Iwájú ni mo sáré ṣe! Ṣe mi padà sẹ́yìn! Tẹ̀mí ti bá mi ọ̀! Abẹ́ni ọjọ́!
Student dẹ̀ ló máa jẹ́ o. Pẹ̀lẹ́. Ọlọ́run ló mọ ibi tó ti ń wọ́ bọ̀, Ọlọ́run á kó ẹ yọ.
Ọlọ́mọ ṣàánú ọmọ yìí, ọlọ́mọ jọ kú báyìí, kú báyìí. Kú mi máa ń ti sọ ọmọ yìí o.
Kọjú má rí bí.
Gbogbo ara lógún ẹ̀ ní àlọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Kí ló máa ń ṣe èèyàn báyìí náà? Ẹ èèyàn mọ tí yó ẹ̀dẹ̀ wá dúró sí ti mẹ́rin lè wọ́ kúrò ńbẹ̀.
Kò mú tí yóò, àmọ́ tó ṣe, kò mú tí yóò.
Eléyìí ọmọ tí yóò àmọ́ tó ṣe eléyìí mọ tí yóò rárá.
Kò mú tí yóò.
Ah, ẹ̀jẹ̀ lélẹ̀ lára ẹ̀ náà. Ṣé accident ni?
Àwa náà mọ̀ owó kan wọ́ bọ̀ láti inú gbóǹbẹ̀ yẹn mà ní student dẹ̀ ló máa jẹ́.
Fọlọ́nṣọ́.
Ṣé ẹ mọ̀ ní sà?
Ṣé mo rí mi sà?
Fọlọ́nṣọ́. Fọlọ́nṣọ́. Ẹ mọ̀.
Ẹ mọ̀.
Mo dáràn. Fọlọ́nṣọ́ rè ọmọ ẹ̀gbọ́n mi ni.
Ṣé ẹ mọ̀ ní?
Fọlọ́nṣọ́.
Inú gbóǹbẹ̀ ló ti wọ́ wá a ṣe kankan
Fọlọ́nṣọ́, kí lẹ ṣe fún?
Awakọ̀,
Ẹ̀yin wo ni
fún àwọn ò ṣe kankan fún
awakọ̀, bá a ṣe
ẹ̀yin kò ń ṣe ẹ̀yin báwo?
a ṣe kankan fún bá ṣe rí nìyí.
rí ni awakọ̀, awakọ̀.
Ó wọ́ bọ̀ láti inú gbó báyìí la ṣe rí ń bì.
A ti ń wà tipẹ́tipẹ́ náà.
Wọ́ inú gbó báyìí.
Fọlọ́nṣọ́. Mo dáràn. Fọlọ́nṣọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ jọ̀ọ́.
Kolobo, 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 mo fẹ́ bímọ o, kolobo, kolobo, mo fẹ́ gbọ́mọ jọ, kolobo, kolobo, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ.
Ọ̀rẹ́ àfọ̀, ṣé kò sí?
Wàhálà ti wà.
Wàhálà báwo?
Òbí rò pé fọlọ́n sọ mú ìwà àti Mutiu ibi tí wọ́n lọ yẹn, wọ́n ti rí wọn.
Wọ́n ti rí wọn.
Ọmọ ẹsẹ̀ kan yẹ ẹsẹ̀ kan lọ́wọ́. Wọ́n ti fún ní treatment gan kò response o.
Àwọn ikú wa ń kọ́.
Àwọn yẹn ti kú. Ìyẹn gan ló mo dẹ̀ máa sọ fún wọn, máa sọ fún wọn, táwọn máa class, wọ́n máa da class ìlú ni, mọ̀ many things. Wọ́n ti wá bá dé gan báyìí, wọ́n máa disturb class ni. Why? Ah! Ọmọ mi ní kí wọ́n sọ fún ẹ o.
Fọlọ́ọ̀ṣọ́ náà
Níta mọ́ ẹ̀yà.
Pẹ̀lú bó ṣe máa ń kìlọ̀ fún àwọn ọ̀bọ yìí tó. Gbígbẹ̀yìn wọn ṣe wá rí nìyẹn ṣá. Wẹ́ ẹ̀ ta wí fún ọba jẹ́ kó gbọ́.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyá mi nínú Olúwa, Olúwa ń jẹ́ kó yé mi pé àwọn nǹkan ìkọ̀kọ̀ kan wà nínú ayé ọmọ yìí, àfi tí ẹ bá jẹ́wọ́ kó lè yè. Bẹ́ẹ̀ ni nǹkan tó Olúwa sọ nìyẹn o.
Olúwa. Lẹ́dàá mi ṣàánú mi, àtúnjẹ́ ń pasán o, Jésù, àtúnjẹ́ ń pasán o, ó ti sú mi o, Ọlọ́run, ó ti sú mi o.
Má bínú o, ọmọ mi, wọn ò gbàlàyé rẹ̀.
Ẹ wo, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ilé ọkọ keje òun ni mo wà yìí. Ah, àgàn màráyé wá láyé o, ayé mi, kí ló mú mi kúrò ńbẹ̀? Àìrọ́mọbí ni. Nígbà tí gègèlè tún máa wá bọ́ sórí gègèlè, ọkọ mi á tún wá gbéyàwó wá ká mi mọ́lé. Ọkọ ṣe ń gùn mí báyìí gàràgàrà, bẹ́ẹ̀ ni ìyàwó náà máa gùn mí gàràgàrà. Kí ni mo lè fi sọ fún wọn nígbà tí mi ò rọ́mọ bí? Ó kàn ń bọ́ mi lásán ni. Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń wáyé asán, ẹ má jẹ́ kọ́rọ̀ mi dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Ẹ jọ̀ọ́, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín, ẹ ṣàánú fún mi.
Má sunkún mọ́, ọmọ mi. Sórí ọ̀rọ̀ ilé ayé yìí, ó kún fún onírúurú ogun. Ìgbà míì bá a ti wáyé páàrí kọ́ láàrí o, orí ẹni ní bá ní í ṣe lọ́rọ̀ ilé ayé. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó ti dẹ́sẹ̀ wọnú ilé mi, ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Èmi ló kọ rẹ ti jẹ́?
Ìbídùn ni sà.
Ìbídùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti wá ṣe báwọn.
Báwo sà?
Ó kó kú. Ẹyẹ tó bá létí láàfífèé jí. Bá a fi ìtàdógún lùlù fẹ́ ya di tí kò ní gbọ́. Ìwọ náà wà wá wò. Bóyá tẹ́jú rẹ máa ń nu gbà wọn. Ọ̀yẹ̀là. Ìbà. Ìbà àti wáyé ọjọ́. Ìbà àti wọ̀ oòrùn. Bá a bá fẹ́ mọ lójú àríná. Bá a fa ọmọ lẹ́sẹ̀ àrìn. Ọ̀yẹ̀là.
Oníbodè, ilé ayé tí mò ń lọ yìí, mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ lọ́rọ̀, mi ò sì fẹ́ bí ju ọmọ mẹ́ta lọ. Ẹ fún mi láyè kí n lọ.
Àǹtí mi, ẹ dá mi lóhùn jàre, torí tẹ́yìn ó tún ṣe yọ̀yàn lẹ̀ tẹ́yìn ṣe the other time tẹ́ wá nìyẹn, mi ò ní gbà fún yín this time around.
Màámi, ṣé ẹ̀ ń gbọ́ ọmọ yín báyìí? Ó ti sọ mí lẹ́nu nìyẹn o.
Bí ẹ ṣe máa ń ṣe nìyẹn, ẹ fẹ́ yàn lówó.
Má worry, màá rí ẹ kí n tó lọ. Tí ì bá dẹ̀ rẹ̀, màá rán mọ́mì sí, I promise.
Ẹ máa gbéyàn mọ́ra nìyẹn.
Dákúndá lè máa lọ. Má pàtàkì sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Máa lọ, máa lọ jọ. Gẹ́rọ̀.
Ó mà ti di big boy.
Ìbídùn.
Màámi.
Dákun, ṣé aṣọ tó wọ̀ iṣó òróró kan lé àbí bó ṣe ń bá a bọ̀ náà rè nígboro?
Mọ́mì, kí ló wrong pẹ̀lú dressing mi? Àti pé ṣé àwọn pásíkò ooru la wà ní? Ooru mú.
Lọ ń jẹ ṣingọ́ọ̀mù bí àwọn àìlọ́ọ̀tì.
Mọ́mì, mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ọjọ́ tèmi àtàwọn ọ̀rẹ́ mi bá wá kí yín. Ẹ wo èyìnbó tẹ̀ ń sọ yẹn, ẹ má sọ lójú wọn, kọ́ má lọ máa Fèmí ṣe yẹ̀yẹ́ o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń jẹ́ álọ́ọ̀tì?
Àwọn ni wọ́n máa jẹ ṣingọ́ọ̀mù pàlàpàlà.
Ṣé fẹ́ gbọ́? Oúnjẹ tí mo jẹ kí n tó kúrò nílé àárọ̀ ẹ̀, ó ń rìn mí lọ́kàn bákan bákan. Torí ẹ̀ mo ṣe ra chewing gum, mo ti dé ìbàyẹ̀ gan kí n tó rà.
Yóò dáa fún ọ, o tó wí yóò dáa. Ẹ dákun, àwọn àlejò yìí, ṣé ẹ pọ̀ ní àbí bí wọn pilẹ̀ ti rí nítorí báyìí kí wọ́n rí tẹ́lẹ̀?
Mọ́mì, ṣé báyìí náà já sí? Anyway, ṣe rí pákéjì lásán lélẹ̀. Kò sí nǹkan kan mẹ̀ṣẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ni.
Pákéjì ni kò sì páàkì.
Ọ̀pákẹ́ Ìbídùn ọ̀ sanra tó báyìí tẹ́lẹ̀. Ẹ dákun mọ́, ṣé kèsì pé ló máa wú tábúlẹ́ẹ̀tì tí wọ́n ní à ń lò ní ìsìn?
Kí ló ń jẹ́ máa wú máa wú? Ẹ wo, ẹ má jẹ́ àfọ̀rọ̀ lè sọ̀rọ̀. Party tẹ lọ́fẹ́ ṣe ń family yín.
Ẹ bọ̀dọ̀ ara mi kọ́lọ́mọ ṣàánú wọn mà ní o, wọn ní wọn ó sòkú bàbá òun o.
Kí ẹ lè mọ̀ pé mo fi yín sọ́kàn títorí ẹ̀ mo ṣe wá bíbá ilé ní òun lẹ́dẹ̀ tí ń sọ̀rọ̀ sí mi látàárọ̀ ẹ̀. Mo fẹ́ fi yín 100K ní pé kẹ́ ẹ dì mú owó tán ní kẹ́ ẹ dá tẹ bá da tán ẹ ra aṣọ.
Sẹ́ǹgbọ́ òpònú ni ọ́. Gbogbo ọ̀rọ̀ tí mo tó lẹ́tí mọ́ bọ́ sọ kì í sọ̀rọ̀. Ọmọ tí lọ́mọ ìjẹbẹ̀ nínú ti dàpọ̀ àyà. Ọjọ́ bíi pé ọmọ tí mo wí kọ́ bí bá ṣe abẹ́ kúlò mi ní bí kí má láàjì tó ọ̀dà kọ̀ọ̀kan. Mò ń ṣiṣẹ́ ọmọ iṣẹ́ ṣiṣẹ́ lèmi náà ń sọ̀lẹ̀. Ń lè sí ìwà àṣọ olùsìyànyàn o, olùsí áfúrẹ́jì ni mí o. So ti gbọ́? Olùsí áfúrẹ́jì ni mí o.
Kò sí wàhálà.
Bára ẹ sọ̀hún gbogbo tẹ́mi ń bọ̀ sọ dẹ́rọ̀ mi ó yé ọ. Mọ bó ṣe rìdúùsì ọ̀rọ̀ ara rẹ, gbogbo kìnìún ti pọ̀ jù. Ó ti torí ò tóbi tó báyìí tẹ́lẹ̀, ó ti ń pọ̀. Wọ́n ní wọ́n ń lo tábúlẹ́ẹ̀tì kan, wọ́n ní máa jẹ́ èèyàn òwú máa wú máa wú. Ọba yá torí ẹ̀ ọbẹ̀ ibì kan ó dì fìgọ̀ ọwọ́ àrí pákéjì ibì kan yóò bẹ́ẹ̀ nì.
Ìyá Ìbídùn, torí pé mo wá bíbá yìí láti wá fún yín ní owó tẹ́ béèrè lọ́wọ́ mi, títorí ẹ̀ lẹ́ ṣe ń ka gbogbo èbú yìí, lẹ́ ń kà sí mi lára, lẹ́ ń yọ owó orí mi láti irun orí mi dé àtẹlẹsẹ̀ mi, àbí? Ẹ má worry, ẹjọ́ yín kọ́.
Kalama kala kala kalama. Kalama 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 ka.
Ah!
Kalama ka. Kalama kalama mo fẹ́ bímọ.
Ẹ wọ ọmọ yìí, ẹ wọ ọmọ yìí, ẹ wọ ọmọ yìí, ẹ wọ ọ̀dà sásọ lélẹ́yìí, sásọ rèé, sásọ rèé abẹ́jẹ̀rín òhò.
Mo fẹ́ bímọ.
Ṣé bí ó ṣe máa ń lọ gbòòrò rè wo ọmọ òun náà bá ń pè.
Baby mi, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, mo fẹ́ jẹ́ kó ṣe ẹyin inú ẹ̀. Baby, ó dé mọ̀ kó ti pẹ́ tí mo ti ń wá oyún yìí. Ìgbà tó bá wà lọ ṣe ayọ̀ mi, ìdùnnú mi, Ọlọ́run tí bá wa gbé bọ̀, á bá ọ parí ẹ̀. Please, for God's sake.
My darling, you know I love you. Bó ṣó rí ibi tọ́rọ̀ gbé dúró yìí, má jẹ́ ń tàn ẹ̀mí rẹ̀ fóyún yìí lẹ̀ o. Ẹ́ jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Jọ, ṣòro bí àtọ́rí pé fine ni mo ṣe ń tẹ̀lé ẹ ni? No, no, no. Torí owó kún nǹkan tí mo ṣe ń fẹ́. Ó mọ ní tó máa ń gbé mi jáde, gbé mi lọ swim, lọ Shoprite, gbé mi àtàwọn ọ̀rẹ́ mi jáde, fún mi ní nice trip. Àwọn nǹkan tí mi ń kú fún lára ẹ nìyẹn man. Ah ah, kò wá sówó lẹ̀ mọ́ ń sìn. Báwo ló yẹ fẹ́ kí n cope, eh? You just explain to me. Báwo ló yẹ fẹ́ kí n ṣe, eh?
Ah, baby, má ṣe fún mi. Ọlọ́run tó ti bá wa gbé bọ̀, á bá wa parí ẹ̀, baby. So, torí pé mo gbé yín jáde.
Enough. Kí ni nǹkan tó ń bá mi sọ? Eh? Kí n foyún sílẹ̀. Jọ̀ọ́ o, èmi ò máa ń ṣara Sùúrùlérè. Ọlọ́ṣọ́gbó màá lọ́mọ ń gbé. It seems you don't even get it. Sori, I'm going now and I'm going for good. Wá jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Má ever rò bí anything ṣì wà láàárín mi àti ẹ mọ́ o. No, oyún yìí tí mo ṣe ń lọ yìí straight ọ̀dọ̀ doctor mi ni. Má lọ gbọ́n yọ dànù, mi ò ráyè òṣì. Èmi Ìbídùn fúnra lára mi kí wàá foyún lẹ̀ kí máa ṣọ. Tí má bímọ jọ́ tó lọ ṣáwọn ẹgbẹ́ lọ́fẹ̀ẹ́ máa ra pampers fún mi ni? Àbí ìgbà onímọ̀mọ̀ tó náà tó fẹ́ gbàdúrà ẹ padà, ìgbà onímọ̀mọ̀ tó fẹ́ dá fún ẹ padà? Tó bá pàdé mi, bóyá tówó bá ti wà lọ́wọ́ ẹ̀ ṣá o, you can call my number.
Ìbídùn, baby. Ah, ayé le o. Just because of money.
What's up? Ṣé I told you? Ṣé Ìbídùn ẹ̀kọ́ mo rí tó jáde nísìn? I warned you about this girl. I warned you about her. Mo fẹ́ pé ọmọ yìí ọmọ ayé ni. 411 option 247 everywhere mo ti máa ń rí. Ajá ni girl yìí. I warned you about her, but you don't want to listen to me. Ṣé ojú ẹ̀ tí wàá já nísìn?
SOG, ẹ̀yin mọ̀ nǹkan tó ń pè ní love. Ẹ̀yin mọ̀ nǹkan tó ń pè ní ìfẹ́. SOG, I love Ìbídùn so much. Mo nífẹ̀ẹ́ Ìbídùn gan.
Love yẹn gangan ló wá wọ orí ẹ̀ nígbà tí mò ń wọ̀ náà. You don't let love get into your head. The love went into your head and you just squandered everything. Mo sọ fẹ́ pé ọmọ burúkú lọmọ yìí ò gbọ́n mi. If not for bá ṣe dàbí ọgbọ́n báyìí nísìnyí, báwo ló ṣe máa mọ̀? Ẹ́ báwo ló ṣe máa mọ̀?
Ìbídùn. Ìbídùn.
Èmi ò kí ń ṣe Ìbídùn, Ìbídùn ti jáde lọ. You understand? Ó ti jáde. Mo sọ fún ẹ náà right from time pé ọmọ yìí ọpọlọ ẹ̀ orí ibi tí ó tutù tó bá sí ni. Tàbá dàbí ọgbọ́n báyìí, báwo ló ṣe máa mọ̀? But notwithstanding, mo dẹ̀ tún máa jẹ́ kó tún mọ more things about this girl. When we go out now, I'm gonna strategize and she might get more information about. Then you'll be more convinced by then.
Èsùjì.
Take it easy, take it easy.
Mo ní kọ́ ọmọ fọ.
Màámi, màá fọ́ kòkò yẹn.
Mo rò wó títí.
Ẹ fi mí lè mi mọ́.
Wọ́n ìwọ ọmọ ẹ̀ṣẹ̀ ń ṣe báyìí ná. Kí ni ṣe ọ́ ná? Bákan bàbá tiẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ké sọ̀rọ̀ àti ẹ̀gbọ́. Mo ní kọ́ ọmọ fọ kan. Èmi tí mo ní ọmọ fọ ọmọ màdí tí mo bẹ́ẹ̀. Ìkòkò irú rẹ̀ sọ̀ wọ́n. Mo ní ọmọ fọ.
Màámi, ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé wọ́n máa ń bá ní tán kó fa ní tán ya ni? Ṣé báwo oògùn mi mo fi ra kókó? Mo dẹ̀ ní mo fẹ́ fọ, kí ló kàn yín? Mo tiẹ̀ ti fọ ọgọ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀.
Ọ̀dà náà mọ̀ fọ, mo mọ̀ pé owó rẹ̀ ló fi rà. Ọ̀dà ajé mi ó fún ọ lówó tó fi ra sọ yẹ fún mi kí n fún ọ lówó padà. Bó ṣe ń wò kòkò yìí, ó má lè wúlò lọ́jọ́ iwájú.
Ó tì, èmi máa fọ́ ìkòkò eléyìí ni. Tó bá jẹ́ lóòótọ́ àti lódodo lẹ́nífẹ̀ẹ́ sí kòkò yìí, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ irú ẹ̀ kẹ́ ẹ máa fi ṣe kíkí kẹ́ ẹ máa wò, ẹ kó owó yín kẹ́ ẹ kó lọ sọ́jà kẹ́ ẹ lọ ra rẹ̀, ṣùgbọ́n eléyìí fífọ́ ni.
Ọ̀dà mo ní ọmọ fọ, mo ní ọmọ. Ìwọ ọmọ yìí, àgbẹ̀tọ́ tó fẹ́ kọ̀kọ̀ yìí.
Mo fọ́ kò kàn yín, èmi mo ní.
Ìwọ ọmọ yìí, ọdẹ ìbejì, ọdẹ kòkò méjì tó fọ́, Ìbídùn. Irú àlá burúkú wo lélẹ́yìí? Ṣàánú mi, ń jàlá burúkú ọ̀sẹ̀ lérí ọmọ mi.
Oníbodè, gbogbo ìgbìyànjú mi láti wá sílé ayé, láti jẹ́ èèyàn ńlá fún àwọn tó jù mí lọ àti akẹgbẹ́ mi, gbogbo ẹ̀ ti já sí pàbó, ìyá mi dẹ̀ ti ṣẹ́yún mi.
Ah, wo, ó ṣe mí bí kí n má fi ẹ́ lẹ̀ ni.
For real?
Yes, no. Jẹ́ kí wọ́n sọ nǹkan fún ẹ. Tó bá máa fi di 6 a.m. láàárọ̀ ọ̀la, kọ́ńkọ́ńkọ́ èmi ni. Ah, I can't wait to have more.
For real?
Yeah.
Láàkọ́ ló máa bá mi.
It's a lie.
For real?
Ah.
Sórí, màá kàn án pa.
Hmm.
You know me now. Ó mọ bí mo ṣe máa ń ṣe láti ilẹ̀.
I trust you. Baby, lest I forget. 250 lọ credit account me, and you promised me 500. John Naomi ò fẹ́ kí mọ́tò yẹn lọ mọ́ mi lọ́wọ́.
I know. Sórí ìfẹ́ mi, ìdùnnú ayé mi, ẹni bí ọkàn mi.
Yes, there.
Now I can do without you. And I can do anything for your sake.
I know. I know.
Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀. I was actually waiting fún contract kan tí ó ti bọ̀ sí.
Mm.
Bí wọ́n wá ṣe ń dùn, I balance it up for you.
I trust you. Mm.
Obìnrin burú gan, ó kì í sí ẹ̀.
Mo sọ fún ẹ, ọmọ Yorùbá tó ajá lọmọ yẹn. Everywhere láti máa rí kiri. Wọ́n ló gbọ́.
SUG.
I love you.
I love you too, baby.
I will be on my way now.
Okay.
I'll see you tomorrow.
Ayé kan lọ́mọ̀mọ́ wa o. Etílẹ̀ pé méjì rárá o. Tó bá ti lo tìyẹ olónú. Tí n bá ti lo tèmi mo lónú. Tó bá ṣe lo tìyẹ ní ọ̀sọ̀ yàtọ̀. Tí n bá ṣe lo tèmi ní ọ̀sọ̀ yàtọ̀. Lò dáadáa, lò dáadáa, lò dáadáa. Lò dáadáa, lò dáadáa, lò dáadáa.
Ìwọ Flexi, ó dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ Ìbídùn. Ó wá bá ń ṣe wọlé síta. Ṣé o mọ̀ pé ìfẹ́ ayé mi ni, ìfẹ́ ọkàn mi ni, ó dẹ̀ fi ń yọ mi lójú? Flexi, ah, Tàdéjẹ́ wà ní street yìí ni o, àjọ wà lórí ọ̀dà yìí ni o, wàá fẹ́ máa fọ̀bẹ yín lẹ́yìn ìyá àbí Flexi.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Má jẹ́ kí a máa pariwo léra wa lórí nítorí ọ̀rọ̀ obìnrin dé. You know now, you know now. You see, girl yẹn. Where you dey because of am dey brag, dey talk, dey shout, me I leave woman for you. I'm done with her. Mo ti parí iṣẹ́ mi lórí ẹ̀. I can give it to you. She's a public domain. Public website tí gbogbo ayé ń ṣá ni. Hmm? Má jẹ́ ká máa jà nítorí ọ̀rọ̀ obìnrin.
Flexi, ọmọ tèmi gbé gẹ́gẹ́ bí ìyàwó mi ni wọ́n sọ fún mi pé ìwọ ti parí iṣẹ́ lórí ẹ̀. Jẹ́ kí wọ́n sọ fún ẹ. Bí street ṣe tóbi tó, tí wọ́n bá ń lé ẹ, èmi mò ń lé ẹ, máa make sure pé mo fi bọ́mọ́ ẹ̀ pa ẹ̀. Nonsense.
Dúró kò gbọ́rọ̀.
Kí ló fẹ́ sọ? Ìwọ Flexi.
You for my CB, you enter my CB, you enter my domain, you come dey para. Èmi ṣì ni. I am the street king. I run the streets. I rule the streets.
Make I tell you, for this street, I go make sure say I take boy boy kill you. If you don't leave that girl for me, I go boy boy you. I go blackmail you.
Too much talk no dey make full basket.
I go blackmail you. Let me tell you. You.
I am Flexi.
You.
I flex to kill and I kill to flex.
Ìwọ ọ̀rẹ́ mi, ó ti rí yẹn. Ó ní láti ṣẹ́yìn ilé mi. Ṣé o rí ìmọ̀ràn mi sí ẹ̀ ń sìn? Wàá ṣẹ́yìn o.
Again.
Yes. Ìwọ ló ń kà á. Má ríro ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ yẹn, oyún mẹ́fà ló ti ṣẹ́. Six. Ó dẹ̀ sì ń bímọ lé ọkọ ẹ̀.
Irọ́ ni.
Máa wọ̀ yẹn. Ó ní láti live life ẹ̀ kò sí wọn ló ń bá àwọn family ẹ̀. Tó bá lọ fún yìí lẹ́yìn sìn, ìyá jẹ́, á jẹ́ àwọn family ẹ̀. Nǹkan míì gan á tún ṣẹlẹ̀.
Kì í ṣe pé èmi náà understand, but ẹ̀rù kàn bà mí ni. Torí kó má lọ affect womb mi in the nearest future tí má padà lọ máa.
Bàbá mi tó bá lè dá gbogbo. Bàbá mi, ìwà níjọ́ lọ gbó.
Bí àwọn tó tọ́, ìyá, mo rí yín.
Èmi ò wá níjọ́ rẹ̀ nù bọ́. Èmi ò ní jọ́. Mami! Èmi ò ní. Nǹkan ti ṣe wọ́n mọ̀ yìí. Ìwọ ọmọ yìí.
Kọlọmọ, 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 kọlọmọ kọ, kọlọmọ kọ. Kọlọmọ, kọlọmọ, mo fẹ́ bímọ, kọlọmọ, kọlọmọ, mo fẹ́ gbọ́mọ jọ, kọlọmọ, kọlọmọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Èmi náà fẹ́ fẹ́yìn mi
Ìgbà lànà dáadáa wò ni lọ́sàn-án gan.
fẹ́ fọwọ́ mi gbọ́mọ jọ. Ìgògó, ìgògó.
Mo ní kí n sọ fún yín pé mo ti sanwó exam mi.
Mo ti gbọ́.
Àti pé ṣé ẹ ní kò sí wàhálà?
Kò sí kankan.
Kọlọmọ, kọlọmọ, kọlọmọ kọ, kọlọmọ kọ. Kọlọmọ, kọlọmọ, mo fẹ́ bímọ, kọlọmọ, kọlọmọ, mo fẹ́ gbọ́mọ jọ, kọlọmọ, kọlọmọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Èmi náà fẹ́ fẹ́yìn mi pọ́n mọ́. Èmi náà fẹ́ fọwọ́ mi gbọ́mọ jọ. Ìgògó, ìgògó.
Báwo ló ń ṣe bá ìbùjọ? Kò lè ṣara dúró bí òun wá second class.
Ọ̀rẹ́ mi, mo understand, but kò easy.
Ẹ mú mọ̀.
Easy pọ̀ ṣe lọ́dà pé mi ṣe kínní rí láyé.
I know, but tó bá dé nílé wa lọ rest.
Kele, kele, kọlọmọ. Kọlọmọ, kọlọmọ, kọlọmọ kọ. Kọlọmọ kọ. Kọlọmọ, kọlọmọ, mo fẹ́ bímọ, kọlọmọ, kọlọmọ, mo fẹ́ gbọ́mọ jọ, kọlọmọ, kọlọmọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Èmi náà fẹ́ fẹ́yìn mi pọ́n mọ́. Èmi náà fẹ́ fọwọ́ mi gbọ́mọ jọ. Ìgògó, ìgògó.
Dé o, gbogbo ìgbìyànjú mi láti lọ sílé ayé, láti lọ jẹ́sẹ́ tó rán mi, wọ́n ti dá mi padà o.
Ó jáde ní sẹ́, ó kò nulẹ̀, ó jáde nulẹ̀ ni láti bí ọdún 2. Gbogbo obìnrin tí wọ́n bá ti délé ọkọ lẹ́yìn ọdún kan, ó kọ wọ́n mọ́ yí padà, ó kọ tiẹ̀ kọ̀ kò yí padà. Ìyá Akínwùmí wà ń bẹ̀, Akínjídé wà ń bẹ̀, Akíntádé wà ń bẹ̀. Wọ́n ti ẹ̀já kí danidani lọ fẹ́ bí tiẹ̀ bí kárí olòṣì ó lè aṣẹ́wó jẹkújẹ mọ́ báyé mi jẹ́ látọdún 2. Gbogbo àwọn tẹ́ jọ wọlé ọkọ, gbogbo wọn ní ẹ ti bímọ. Kí ló dé?
Ṣàánú mi torí Ọlọ́run, kì í ṣe ẹjọ́ mi. Ọlọ́run ló ń ṣọmọ á dá mi lọ. Ọlọ́run tó dára lọ á dé mi náà lọ. Ṣàánú mi, má yẹ kójú tì mí. Wọ́n gbogbo aládùúgbò.
Ìwọ kọ́ ló ń sọ wọn. Ìwọ ẹ èmi ò ní ọmọ bíi. Mo dín sí ọ̀sán kù nítorí tiẹ̀ sí òru ni sá. Sọ fẹ́ báyé mi jẹ́ ni. Àlọ́ jáde ńlẹ̀ mi jẹ́ ń fẹ́ lòmíì.
Ọmọ nǹkan ọkọ mi, mo gbà fẹ́yàwó lé mi. Bóyá tó bá bímọ Ọlọ́run àtàrẹ débi náà ní ọ̀lẹ́ ayọ̀ aṣọ́nú mi.
Kémi ọ̀fẹ́ yàwó mi. Nígbà tí ẹ̀wà fẹ́ yàwó mi, ìwọ ní fẹ́lẹ́. Dún lórí rí ọ wọlé. Dákun kórí burúkú rẹ, èyí tó kéré, èyí tó tóbi inú ẹrù rẹ, tètè palẹ̀ rẹ̀ mọ́ kó kú ònú ilé mi.
Fẹ́yàwó lé mi,
Èmi ọ̀fẹ́ yàwó lé wọn.
Èmi láyé mi ayọ̀ táyé tí máa jẹ́ ọ́. Ẹ irú eléyìí sí mi. Ládùúrú bí mo ṣe lọ gbà tán. Ṣẹ́dún eléyìí olórí burúkú ilé kí wọ́n end up sí èmi. Àwọn aládùúgbò máa wò mí. Olórí burúkú. Wọ́n ní iná mi bàbá àjọba púpọ̀ mi.
Gbogbo ohun tó fà ìrọmọbí rẹ ni wọn náà fojú ara rẹ rí o.
Kí ni dá mi? Kí ni mo ṣe sí bàbá? Kí ni máa ṣe sí? Kí ni solution báyìí sá?
Kò sí Àbùjá lọ́rùn ọ̀pẹ torí gbogbo ọmọ tó yàn ló ti fa ìmọ̀ kan náà padà sọ́dọ̀ Elédùà.
Ẹ jọ̀ọ́, Àbújá gbọ́dọ̀ wà. Ẹ bá mi wá Àbújá sí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí n wáyé asán bàbá. Àbí kí n para mi.
Má para rẹ.
Àbí kí n para mi.
Yóò ná olówó díẹ̀ o.
Owó èlò?
Á ra ọmọ fún wọn.
Ẹ máa ra ọmọ fún mi. Ẹ bàbá, ọjà boná ti ń tà kẹjẹ àjọ lọ.
Kì í ṣe pé a kò wó lọ ọmọ lọ́jà, á tọrọ ọmọ lọ́wọ́ àwọn onílẹ̀ ni.
Lọ́wọ́ àwọn onílẹ̀. Ṣé bọ́mọ ni?
Ọmọ ni.
Ọmọ gidi tó ṣe rí.
Ọmọ gidi ni, àwọn wọn gbà nǹkan.
Èló ni?
Bóyá máa jẹ́. Ibà ibà tí wáyé ọjọ́ ibà ibà tí wọ̀ oòrùn. Ọmọ yín ti gbé ń tẹ́ ẹni ó gbé wá wá. Bọ́mọ yín bá ti jẹ́ tán báyìí, ẹ jẹ́ kó rí bí ti rí ni o. Ẹ yo, bóyá máa jẹ́ máa jẹ́ máa jẹ́.
Gbogbo ẹ̀ ni máa jẹ.
Ìwọ ló ní gbogbo ẹ̀. Ọmọ wọlé tọ̀ wá tán. Ọmọ yọyọ, ọmọ yọyọ, ọmọ yọyọ nílé aládìí.
Àmín, àmín, àmín,
Bóyá máa jẹ́ máa jẹ́ máa jẹ́ máa jẹ́.
àmín,
Àìbójú jẹ́ bàbá ń jẹ́rú nǹkan bẹ́ẹ̀.
àmín.
Ẹ tó bá wá ti jẹ́ tán báwọn, mọ́kàn báyìí lóògùn ẹrù. Mọ́kàn ni. Máa jẹ́.
Ìrìn àjò tí mo rìn nígbà tí bàbá sọ fún mi pé ìkòkò àkúfọ́ ni mí, ojú má bàa tì mí, òun ló jẹ́ kí n dọ́gbọ́n sí ọ̀rọ̀ ọlọ́mọdé, òun ló jẹ́ ń dọ́gbọ́n.
Ìyá mi nínú Olúwa, bàbá sọ fún yín wípé nǹkan kankan yóò ṣẹlẹ̀ nínú ayé ọmọ yìí. Ẹ ṣàlàyé nǹkan yẹn fún mi rárá.
Bẹ́ẹ̀ni, dádì, ọjọ́ ayọ̀ mi ló dín kanjọ́ náà.
Bíi báwo?
Bí wọ́n ṣe ń kí mi kú ewu ìjọ náà, bẹ́ẹ̀ ni wọ́n ń túfọ̀ bàbá Fọlọ́ṣọ́ fún mi. Tí ò bá jẹ́ wípé bàbá ti sọ fún mi pé mo gbọ́dọ̀ ní àmúmọ́ra ni, ó jẹ́ ọjọ́ má ní gbàgbé fún mi níjọ́ náà. Ó jẹ́ ọjọ́ má ní gbàgbé fún mi o. Mi ti expect.
Àwọn olùmọ̀lẹ̀ ló ṣe.
Wọ́n mà lágbára o. Ilé ọkọ tó ṣe Ọlọ́run ṣe
Kó o tètè bọ́ ohun tí mo ní kó o bó lẹ́yìn fún mi.
Ọlọ́run. Ọlọ́run wà ṣeun o.
Àwọn arúnmọlẹ̀ ní ká dúpẹ́ fún tí ó jẹ́ ká wó gbójú tì. Ẹ rọra.
Dúpẹ́ lẹ́sà.
Ẹ bá wa délé, ẹ kílé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, adúpẹ́ sá.
Ẹ Ìbídùn wá. Lọ́jọ́ tó o bá bímọ ìsáyé, nǹkan kan ò ṣẹlẹ̀ o, ò sì gbúdọ̀ bára jẹ́.
Bíi kí ni sà?
Bẹ́ẹ̀ ni nǹkan ṣẹlẹ̀. Ṣó o mọ̀ pé ìkòkò àkúfọ́ ni ọ́ ni tá a fẹ́ tún mọ́? Nǹkan kan lálò bó ṣe rí nu.
Ṣé kìí ṣàṣepọ̀ máa mú ẹ̀mí mi lọ?
Rárá o, nípa tẹ̀mí rẹ kò sí nǹkan kan tí ó ṣe ọ́.
Ẹni tí ò bá ti mẹ́mìí mi lọ, tí ò dẹ̀ mẹ́mìí ọmọ mi lọ. Títàn, kí wàá ní nǹkan náà tó fẹ́ ṣe lọ?
Mọ́ wàá gbàgbé àdéhùn o, torí bójú bá yẹjú kó má yẹ.
Ẹ wá fira yín lọ́kàn balẹ̀. Ọlọ́run mi tí mò ń sìn, ó ń jẹ́ kó yé mi pé irú àwọn ọmọ báyìí, òun á máa yí wọn padà, á máa sọ wọ́n di olú ọmọ.
Ọlọ́run o, bá yí padà sí rere, máa fi jìn ẹ́, máa fi jìn ẹ́.
Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi, Holy Michael, Ọlọ́run ìyè àti agbára, iṣẹ́ ọwọ́ yín ọjọ́ kẹfà nìyí, bá mi mí sí i. Omi ara rẹ̀ àti ẹ̀jẹ̀ ara rẹ̀, ọ̀run yí i padà. Ìyè kó jẹ́ tirẹ̀.
A ò lè rà padà.
Ọlọ́run ìyanu nìyí, ẹ bá mi sọ̀rọ̀ Ọlọ́run mi.
Kò sí ìrẹ́pọ̀ kan láàrin ọkùnrin àti obìnrin. Kò sí ọmọ tó ti dàgbà tí kì í ṣe ọmọ.
Ìyanu ni ẹ̀yin Ọlọ́run alààyè o, torí pé kò sóhun tẹ́ ẹ lè ṣe, alágbára sì ni.
Má wulẹ̀ dáadáa.
Ẹ gbà mí. Yéé! Túnjí, Túnjí, Túnjí gbà, Túnjí gbà mí.
Balẹ̀ ìyá mi,
Túnjí gbà mí o.
Àdí bó ṣe máa ṣe nìyẹn, fílẹ̀.
Kò sí ohun tí ó ṣe.
Túnjí gbà mí.
Madam.
Ẹ gbà mí o.
Ìyá mi, ẹ ní sùúrù.
Ẹ gbà mí o. Yé!
Aláṣẹ iṣẹ́ Ọlọ́run.
Ẹ gbà mí.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ gbà mí o. Yé!
Ọlọ́ṣọ́. Ọlọ́ṣọ́. Ẹ farabalẹ̀, madam.
Ẹ bá mi jí. Ẹ bá mi jí.
Ṣé onílù mi tó ń kogún tó ń kí ọgbọ̀n, tí ò dákẹ́, tó tún mẹ́nu bàtà dógún, tí ò sinmi ariwo, wàhálà ń bọ̀ ni. Bí wọ́n bá sọ fún mi tẹ́lẹ̀ pé asán láyé, màá nírọ́ ni. Bí wọ́n bá mẹ́nu bà pélé ayé òmùlẹ̀múfo ni, màá ní kàn sinmi ariwo. Àfìgbà tí mo délé ayé tán ni mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé ìpàṣán láyé, tó bá lù síwájú á tún lù sẹ́yìn. Ìyá wíwíwí o, mo fà á kékọ́rí, mo lẹ́nu àgbárùn. Abalajọ ọmọdé mi tó lẹ́gbàá lọ́wọ́ tó lóun ládìgbò lè ṣù, láì mọ̀ pé ẹgbàá ò tó láàróyè mú kọ. Mo wá ń jayé alákatá, mo fi gba ìwé mi bọjọ́ iwájú mi jẹ́. Mo gbàgbé pé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí ò lópin. Ẹ̀gbọ́n náà, kí lèmi gan dúró ṣe náà? Èmi ìkòkò àkúfọ́ tí ò lè wúlò mọ́. Bí n bá parí gbogbo eré ìje mi síbí, màá tiẹ̀ lè jẹ́kọ̀ọ́ fáwọn tó ń bọ̀ lẹ́yìn mi.
Ibi ìjà sílẹ̀ o. Ẹlẹ́wà tẹ́lẹ̀ kẹ́rẹ́ kọlọ́mọ. Kọlọ́mọ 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 kọ́. Kọlọ́mọ kọ́. Kọlọ́mọ kọlọ́mọ mo fẹ́ bímọ o. Kọlọ́mọ kọlọ́mọ mo fẹ́ gbọ́mọ jọ. Kọlọ́mọ kọlọ́mọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Èmi náà fẹ́ fẹ́yìn mi pọ́n mọ́. Èmi náà fẹ́ fọwọ́ mi gbọ́mọ jọ. Ìkòkò ìkòkò àbá. Ìkòkò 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 wa. Ìkòkò no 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 no. Ìkòkò yìí o. Ìkòkò rẹ̀ gbọ́dọ̀ bọ́ fọ́ o.
Olóńjọ́ ìgbẹ̀yìn ló ń dológun àdá o. Fọlọ́nṣọ́.
Ayé kan lọ́mọ̀mọ́ wa o. Etílẹ̀ pé méjì rárá o. Tó bá ti lo tìyẹ olónú. Tí n bá ti lo tèmi mo lónú. Tó bá ṣe lo tìyẹ ní ọ̀sọ̀ yàtọ̀. Tí n bá ṣe lo tèmi ní ọ̀sọ̀ yàtọ̀. Lo dáadáa, lo dáadáa, lo dáadáa. Lo dáadáa, lo dáadáa, lo dáadáa. Lo dáadáa, lo dáadáa, lo dáadáa. Ìkòkò àkúfọ́ ọmọ ti dà kọ́lẹ̀. Ìkòkò àkúfọ́ ọmọ lérò mọ́ o. Ọ̀kan ni mo bí ẹ máa bá ń lu, ọ̀kan ni mo bí ẹ máa bá ń bá wí, ọ̀kan ni mo bí ẹ máa bá ń nà, ọ̀kan ni mo bí, ọ̀kan ni mo bí. Báyọ̀ kí sí kò dénú ọlọ́mọ o.
Directed by Bukola Adeniyi.
Produced by Adeba School of Performing Arts yo. Lo dáadáa, lo dáadáa, lo dáadáa, lo dáadáa, lo dáadáa, lo dáadáa, lo dáadáa.